Àbíkẹ́, má jà ń pátá mọ́. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, ọ̀padà ló ní o má pa wùn mí dá, má jà ń pátá mọ́. Àgbéká lórúkọ à ń pòpò, àtúrà dẹ̀dẹ̀ lórúkọ à ń pòbò, fífìlà fífìlà rẹ̀ jọ òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa wùn mí dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ẹ bá bí mi lèrè máa rí wí owó fa sábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákọ̀ ní ó gbowó.
Láfúnkì.
Òkòkò. Ikùn Àbíkẹ́ jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀ ní kò mọ̀ póhun tó dùn á máa pa.
Làfúnkì onípẹ́pẹ́yẹ sọnù. My sister from another mother.
Òfò ọjọ́ kejì ọjà ló já sí.
Ah, Princess Ade. Ẹ kúrọ̀lẹ́ máa o. Ẹ kújọ́ mẹ́ta.
Bàbá ní Àkànní sàmí mo ti wí. Ajú ọ̀ ṣe Àkànní wí bàbá ó dìgbà kan náà obìnrin agbo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkún ló gbà mú pẹ̀lú àmúdó lọ́wọ́. Ó ń pé
Fine o, Adéyẹmí.
Rere ni ó fi wò mí, ojú rere la fi wowó.
Ẹ ṣé gan.
Gbóhùn alágbẹ̀dẹ ọ̀run ló kó wá.
Ọ̀la ni máa ṣe appreciation show. Èní show àwọn lọ́kùnrin lóbìnrin àlè àti àwọn tó wì ní ilẹ̀. Yomi Adédèjì, ẹ ṣé o.
Àbíkẹ́, mo fẹ́ dó ẹ.
Everybody, thank you.
Ló ní òmù tèmi gbọ́ padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àkànní ń pé gbogbo rẹ fún mi, gbogbo gini dárí jọjì lóko nínú igbó. Fara rẹ jì mí, ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ kì í pọdẹ. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore o. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Irú èyí la ó máa rí. Mo ti mú ẹ kígbe.
Yeah, they will disagree with me, but I don't care.
Mo ti mú ẹ àdá.
I don't care.
Láì jata.
Wọn bá disagree pẹ̀lú mi, wọn bá agree pẹ̀lú mi. Ọlọ́run máa ń wà lẹ́yìn òótọ́.
Àbíkẹ́, mo ti ń dó ẹ. Èmi Àkànní ti ń dó ẹ o. Àní mo ti ń dó ẹ. Oníjẹkújẹ.
Gbogbo wọn tó bá pè mí ní a night before my birthday, 12 a.m., ẹ wá gbá wọn tó win o.
Ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó ní Àbíkẹ́ mo.
Ah, Ọlátayọ̀, I'm sorry. Alájà Aisha, èèyàn mélòó mo fẹ́ kí? Fọlákẹ́ Jayé Ọlá, Olórí Blessing Ebenezer, thank you so much. Mi lè máa dárúkọ gbogbo yẹn lómi òun láìkọ́ máa dárúkọ òun.
Ó wá ń darẹ̀ bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Mo ti dá mìíràn, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ. Ara mi ti wálẹ̀.
Ẹ jẹ́ ń play ẹlòmí. Ẹlòmí ò kí ń láìkọ́ máa dárúkọ òun. Torí àwọn ẹlẹ́nu màrímà sọ, wọ́n bá ti gbórúkọ wọn máa gbé káàkiri ni.
Àbẹ̀dóyà o, àbẹ̀dóyà o, àsìlẹ̀ ó yá, àfẹ̀dóyà o, àkàdóyà, bọ́mọ tó lọ́kọ́ ó yẹ ó ní, bọ́mọ tó láyà
Dárẹ́dà.
Ìbára là ń múra ọ, èyí ò jọmọ lọ́wọ́ òbí tó, wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó, wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà.
Àṣàkẹ́, is it the same Àṣàkẹ́ Tanimola? Àṣàkẹ́ dúró lórí show yẹn tó bá jẹ́wọ́ gangan ni mi ò rí ẹ́ bì yìí o.
Kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà, àlọ́dóyà o.
Àṣàkẹ́, ṣé the same Àṣàkẹ́ ni?
Ọ̀bùn tún rè ní ọkọ, ó ń sọ.
Dá mi lóhùn, ṣé the same Àṣàkẹ́ ni?
Ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ. Àtiwájú ló rè lé ọkọ, àtẹ̀yìn ló rè lé ọkọ, àkúnlẹ̀ ló rè lé ọkọ, àdìdè ló rè lé ọkọ, mo fọlọ́run sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Alákàdóre lé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Alákàdóre lé ọkọ. Ó bá kọ àbíró Jòbò rẹ̀ oṣù bódere alẹ́ díẹ̀ ló ń jẹ̀nu oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rẹ̀ ọkọ alátẹ̀dọ́rẹ̀lẹ̀ ọkọ. Àjídọ́rẹ̀.
Omi rẹ̀lẹ̀, ẹ má gbàgbé o, prize wà fún àwọn tó bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Jẹ́ pé ẹni tó máa máa san owó yẹn.
Ọkọ mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Jẹ́ pé ẹni tó máa máa san owó yẹn.
Onírògùn eléyìí nílé ọkọ ṣàmì àdúrà. Ó bí ọba ó tún bí ọba bàjẹ́. Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni oníkàpá kò ní ilé ọkọ òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládìwárí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Àmúdó rèlé ọkọ. Àjẹdó rèlé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Orí rẹ̀ àpẹẹrẹ òwe Èdùmàrè kó máa sì ọ́ lé.
Hello? Azan. Mo máa send àwọn numbers kan sí àtorúkọ kan, so màá pè é kó bá mi credit account wọn. So mo fẹ́ kó wà lórí show yìí. So máa pè é kó máa bá mi credit account àwọn tó bá win. Kí ló wí? Ẹ máa send account wọn sí ẹ àti nọ́mbà wọn. Tó bá ti credit ẹ, wá send docket sí mi, máa send ẹ sí wọn, torí mi ò ní lè ṣe. So wà lórí show yìí.
Rẹ̀ oṣù bó bá dèrè alẹ́.
Màá ti send ẹ̀ sí ẹ. Tó bá ti get token, kò fi síbẹ̀. So tó bá ti send owó yẹn, kò send docket sí mi, èmi á send ẹ̀, because wọ́n máa tó bí 10. Ó depend lórí àwọn èèyàn tá a bá rí lórí bíbá yìí. It's something that mo kàn fẹ́ fi ṣe give away fún àwọn fans mi ni. Mo ti sọ fún wọn tẹ́lẹ̀, so ẹni tó bá wà truthful ló máa jẹ́. Mi ẹ náà ṣebí mo fi ṣe send kinní wọn sí ẹni, màá send details wọn sí ẹ àti account number wọn àti orúkọ wọn. So wọn bá ṣe jẹ́, màá dẹ̀ fún ẹ ní, màá fún wọn ní nọ́mbà ẹ pé kí wọ́n pè ẹ́. So àyè tí bá ti ní kó fún wọn, ó depend lórí àwọn èèyàn ló máa decide pé iye báyìí lẹni yìí ló deserve. So iye tó bá ti deserve, máa ní kó fún wọn.
Nǹkan títí dé.
Tó bá dúró ẹ lójú, ò lè pè mí padà.
Dákun mo máa ń bẹ̀. Lómi dáadáa. Ààrẹ mo dákun mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àjàdí dákun mo máa ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àdìsá dákun mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa.
Oní màmá dóko níta, ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá. Mo gbọ́ ohun sẹ́nu ṣe ló ń gé mi jẹ. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́. Ń ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò wọ́ lẹ́nu. Àwẹ̀ mi dákun, mo máa ń bẹ̀bẹ̀. Ara ẹ̀mú dákun, mo máa ń bẹ̀bẹ̀. Ara ẹ̀mú dákun, mo máa ń bẹ̀bẹ̀. Òmùkó tí ti dárì ń ro mí. Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu o. Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ṣúkẹ́. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀bẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀bẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀bẹ̀. Jẹ́ kí ó bá mi hàn. Jẹ́ kí ó bá mi mọ̀. Bó bá jẹ́ mi ló lò kó abẹ́rẹ́ ó jẹ́ kí ó bó mi mọ̀. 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 Ẹ ṣé o, ẹ ṣé o. Ọ̀la ní appreciation show ẹni yìí, show láti fáwọn èèyàn ní gift, láti give back lè ní.
Olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe. Òòṣà òkè ẹjọ́jú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kújọ́ mẹ́ta kan. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀la ní appreciation show àbí Sunday kò ń ṣe lénìí. Show èní, a sì wà ní celebration mood, ó sì wà activated. So lénìí, mo máa fún àwọn tí wọ́n pè mí ní 12 a.m. Ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀, ìkọ́nú àwọn àbúrò mi kan, kò ṣe pé àbúrò mi bọ̀, ìkọ́nú àwọn fans mi ni, kò mọ̀ pé òun jẹ. Ó kàn ń pè mí because ó ti rò pé òun ò jẹ. Ọlọ́run dẹ̀ rí mi wípé mi ò ṣe àmúlùmálà, mi ìgbé call, ṣùgbọ́n through the call log ni mo fi mọ ẹni tó pè ní 12, mo fi mọ ẹni tó pè ní 2:03, mo fi mọ ẹni tó pè ní 2. Mi ì ní pé gbogbo nọ́mbà yẹn tán, mo máa pe nọ́mbà yẹn láà, máa wá fi èyí tó wà láàárín tó jẹ́ mẹ́ta tó wà ń bẹ̀, máa skip ẹ̀. Ìwọ tó bá mọ̀ pé nọ́mbà ẹ̀ súnmọ́ nọ́mbà yẹn, tètè pè mí wọlé kó wá fún mi ní complete nọ́mbà yẹn, àbí kó pe nọ́mbà ẹ̀ complete fún mi lórí +44 7404851234. Ẹni àkọ́kọ́, ó jẹ ilẹ̀ ní Kétu Ẹ̀pẹ́, ilẹ̀ yẹn worth 2.3 million. Ẹni àkejì, ó jẹ ilẹ̀ ní Mòwe, ilẹ̀ yẹn worth 1.5 million. Ẹni ẹ̀kẹta, ó jẹ ilẹ̀ ní Ìbàdàn, ilẹ̀ yẹn worth 600,000. Mo máa pe nọ́mbà wọn. Tí ó bá jẹ́ wípé ẹni tí mo pe nọ́mbà ẹ̀ tí ò bá sí, torí mo ti pariwo tó nírọ̀lẹ́ yìí pé ìrọ̀lẹ́ yìí la máa pàdé, tí ẹni tí mo bá pe nọ́mbà ò bá sí around, màá fún ẹlòmíì tó tún pọwọ́ lé ní opportunity láti jẹ́. Èní la máa sọ price yẹn síta, kò ní dọ̀la, mi ò padà wá ṣe lọ́la. So ìwọ tó bá mọ̀ pé o pè mí ní 12 a.m. ní before my birthday, tí mo dẹ̀ ti ń sọ látijọ́ yìí pé èní la máa ṣe ètò give away land yẹn o, a plot of land, ní la máa ṣe o. N tí ò bá ti mú ẹ wà ń bí, torí kò ní di ọ̀la, èní ni. Ẹni tó ní tí ò bá ti sí ń bí, máa pe ẹlòmíì tó gbọ́wọ́ lé, nítorí ẹ̀ mo ti list alternative numbers, mo ti list ẹ̀ sílẹ̀. So èyí tí mo bá pè, tó bá máa fi di ìgbà tí show máa tán, tí kò bá wá, máa gbé fún ẹlòmíì. That is one. Èyí tí mo tún wá fi owó sí wípé àwọn obìnrin tó bá prefer láti jẹ́ àlè, bóyá tó ti wà nílé ọkọ rí, tó ti wá jẹ́ àlè, ṣé mo fẹ́ àwọn obìnrin tẹ́ pé ṣé ilé ọkọ sọ wọ́n ju àlè lọ, àbí àlè ló pè wọ́n? A rí àwọn ọkọ tó ti ṣe voice note ránṣẹ́ sí mi, tí mo sọ wọn pé ẹ máa sọ lójú gbàgede, màá dẹ̀ fún yín ní gift tẹ deserve. Tí má sọ pé 50,000, kò mí pé ẹnìkan ló máa gba 50,000. Ó lè jẹ́ ẹni mẹ́ta, wọ́n lè pín láàrin ara wọn, but ẹnìkan ò lè gba 50,000 kẹlòmíì wá kó wá jẹ́ pé ọ̀rọ̀ tó sọ ó wá tóbi ju nǹkan tẹ́lẹ̀ yẹn sọ, kí tí wá ní 50,000. Irọ́, kò possible. So tí bá ní nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé on this particular program, mo fẹ́ give away reasonable amount of owó, àmọ́ ẹni tó bá sọ ọ̀rọ̀ tá a rí òótọ́ nínú ẹ̀, torí mi ní parọ́ fún yín, àwọn kan tó jẹ́ ọkùnrin ti fún mi lówó lẹ́yìn, wọ́n dẹ̀ ní owó táwọn fún mi yìí o, àwọn fi support program èní ni o. Tá bá rí obìnrin tó voice out, tó dẹ̀ wà truthful, tí kì í ṣe pé bóyá ó wá sọ nítorí pé ó fẹ́ jẹ owó bẹ́ẹ̀, tó wà truthful, tó voice out pé okay, ọ̀nà báyìí là ń gbà ta fi ń tie àwọn ọkọ yìí down tí wọn kì í fi mọ̀nà lé mọ́. Tabarẹ́ni tó lo nǹkan náà tó lè ní okay, mo lo nǹkan ni, àmọ́ mi ò lo nǹkan nǹkan báyìí ni. But tẹ́ bá rí pé mo ṣe show kan láàárọ̀ ẹ̀, mo ní páńpẹ́ òbò, mo ní àáfàá kan ò lè tú páńpẹ́ òbò, látàrí voice note tí àwọn èèyàn ti send sí mi ni. So but mo ò fẹ́ open it up. Tá bá rí ẹni tó jẹ́ wípé ó lo nǹkan, kó jẹ́ ká mọ̀. Ṣé àlè pè yín ju ọkùnrin lọ, ju ọkọ lọ, àbí ilé ọkọ ló pè yín, àbí ẹ wà treated well as àlè ju ìgbà tẹ́ wà nílé ọkọ lọ? A máa ṣì sọ̀rọ̀ lórí ẹ̀. Then mo fẹ́ fún àwọn ọkùnrin náà ní opportunity, as much as mi fẹ́ kọ́ jẹ́wọ́ pé ọkùnrin tó bá tó gbangba sùn lọ yẹ tó lálẹ́, ìjẹ́ o fẹ́ràn àlè ẹ ju ìyàwó ilé ẹ lọ? Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni àwọn nǹkan tí àlè ń ṣe? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọkùnrin, ẹ ní choice than to support me in this program. Reason ni wípé ńgbà tí mo sọ lọ́sàn-án yìí wípé ọ̀pọ̀lọpọ̀ àlè Ìgbà míì àlè máa ń ní priority níwájú ọkọ ju ìyàwó ilé lọ. Àwọn obìnrin kan bẹ̀rẹ̀ sí ní bú mi. Kí èébú wọn kó má bàa wá lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọkùnrin, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni mò ń sọ, mo fẹ́ kẹ́ pè wọlé, kẹ́ support mi. Tó bá dẹ̀ jẹ́ pé mi ò rí sọ, pé àìhesọ ni, mo fẹ́ kẹ́ sọ fún mi pé mi ò rí sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin lẹ wà nínú shoe yẹn, lẹ lè sọ bóyá lóòótọ́ lóòótọ́ àlè jẹ́ kókó nínú ọkàn yín ju ìyàwó ilé yín lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni àwọn qualities tí àlè ní tí ìyàwó ilé yín ò ní? The number to call is +447404. Now, ẹ jẹ́ kí n pe nọ́mbà tó jẹ ẹ̀bùn àkọ́kọ́. Nọ́mbà tó jẹ ẹ̀bùn àkọ́kọ́, màá skip three numbers tó wà láàárín. Ó ní 0806. Ẹ máa gbọ́ o, 0806. Mo skip three numbers láàárín. 0806, mo wá skip three numbers láàárín, then mo wá continue pẹ̀lú 0299. Ṣé ń gbọ́? 080, no, òun kọ́ ló jẹ àkọ́kọ́, ẹni tó jẹ Ìbàdàn nìyẹn. 0806, mo skip three numbers láàárín. Ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀: 0806, mo skip three numbers láàárín, 0299. So three numbers tí mo skip láàárín yẹn, ó ní mo expect pé ẹni tó jẹ́ kó wá fún mi ní kíní. Ẹni tó jẹ́ Ìbàdàn nìyẹn. 0806, mo skip three numbers láàárín, then the last four numbers ní 0299. That's the last four numbers, 0299. Then ẹni tó jẹ́ second prize, nọ́mbà yìí Libya ni. Màá skip nǹkan tí mo dẹ̀ ṣe mẹ́ni tó jẹ́ ni wípé mo ní nọ́mbà ẹ̀ lórí fóònù mi, àmọ́ mo sì bá sọ̀rọ̀ lánàá, kò mọ̀ pé òun jẹ́, kò mọ̀ pé òun jẹ́ nǹkan kan. Kódà ó sì bá mi sọ̀rọ̀, ó sì send voice note sí mi lénìí nípa nǹkan tó rí nípa mi nígbà tó sùn, tó ní à Ọlọ́run sọ wípé kí n lọ ṣe nǹkan báyìí, kí n lọ ṣe nǹkan báyìí. Nígbà tó sọ, ó ní kí n má bínú o, pé ó lè bí mi nú o. Mo wá ní no, wípé mi ò bínú sí tó ti sọ fún mi pé Ọlọ́run ló rán ẹ, màá lọ ṣe, má worry. Mi ìpè fún lára pé ó jẹ nǹkan kan. Àmọ́ nọ́mbà yọ, Libya ló wà. Nọ́mbà yẹn ni +218, +2189, +2189. Mo máa skip three numbers tó wà láàárín ẹ̀, one eight, no, +2189. Mo skip three numbers, three numbers tó tẹ̀lé, then 18990. Plus two three, +2189. Mo skip three numbers tó wà láàárín ẹ̀, mo wá mú pẹ̀lú 18990. Òun ló jẹ́ ilẹ̀ tó wà ní Mòwe. Òun ló jẹ́ ilẹ̀ tó wà ní Mòwe. +2189, mo skip three numbers, then mo wá continue pẹ̀lú 18990. Òun ló jẹ́ ilẹ̀ tó wà ní Mòwe. Ẹni tó jẹ́ ilẹ̀ tó wà ní Kétu Ẹ̀pẹ́, tó jẹ́ ilẹ̀ tó worth 2.3 million. Meanwhile, ẹni tó pè mí ní tó jẹ́ ilẹ̀ tó wà ní Ẹ̀pẹ́, ó pè mí ní 12 a.m. on the dot, 12 a.m. on the dot. Ẹni tó jẹ́ ilẹ̀ tó wà ní Mòwe, ó pè mí ní 12:03, ó pè mí ní 12:03. Ẹni tó jẹ́ ilẹ̀ tó wà ní Ìbàdàn, ó pè mí ní 12:05. So mo log yẹn mo fi get ẹ̀. Ó pè mí ní 12:05. And then tó jẹ́ ilẹ̀ tó wà ní Mòwe, òun ni tó wà ní Kétu Ẹ̀pẹ́, òun ni 0803. Mo skip three numbers, mo wá continue pẹ̀lú tí nọ́mbà ẹ̀ bá parí pẹ̀lú 1061. Tí nọ́mbà ẹ̀ bá pẹ̀lú 1061, 0803, tó tí four, the last four numbers 1061, the last four numbers 1061. Ẹ kọ́lẹ̀. Tá a bá rí ẹni pè mí before the end of this show, màá lọ wá àwọn tó tún pè lẹ́yìn wọn tí a máa, torí ilẹ̀ yẹn láti lọ lénìí. Ẹni tó jẹ́ ilẹ̀ Mòwe, mo ti rí ọmọ yẹn lórí bíbá yìí nírọ̀lẹ́ mi, ìtúrí mọ́ ni. Nọ́mbà ẹ̀ pẹ̀lú Libya ló ń gbé, ó parí pẹ̀lú 18990. Òun ló jẹ́ ilẹ̀ Mòwe tó worth 1.5 million. Ẹni tó jẹ́ ilẹ̀ Ẹ̀pẹ́ tó worth 2.3 million, nọ́mbà ẹ̀ pẹ̀lú 1061. Tí kò bá ti sí bí, a máa gbé fún ẹlòmíì. Ẹni tó jẹ́ ilẹ̀ Ìbàdàn, nọ́mbà ẹ̀ parí pẹ̀lú 0299. Ẹni tó jẹ ilẹ̀ Ìbàdàn. No. Hello, hello.
Hello ma.
Hello, mo ń gbádùn yín o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ẹ kú ètò mà.
Yes sir.
Èmi ní nọ́mbà third person yẹn.
Number third person tí nọ́mbà tó parí pẹ̀lú 0299.
Yes, ma. Yes ma.
Ok, ṣé nọ́mbà yẹn lẹ fi ń pè mí?
Yes, mo fi ń pè yín bẹ́ẹ̀ yẹn.
Ok, ẹ jẹ́ kí n wo nọ́mbà yẹn. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ n wo nọ́mbà yẹn, màá pè yín padà.
Ok ma.
Yeah. Yes, àwọn náà jẹ́ ẹni tó jẹ third, ẹni tó jẹ ilẹ̀ Ìbàdàn rèé àti rí ti Ìbàdàn. Wọ́n pè mí ní 12:05. Ẹ pè mí after the show ká lè fún yín ní kẹ́ lè organize bẹ́ẹ̀ ṣe máa lọ gba pépà ilẹ̀ yín, bọ́n ṣe máa mú yín lọ wo ilẹ̀ yín, bẹ́ẹ̀ ṣe máa gba pépà ilẹ̀ yín. Ilẹ̀ yín wọ̀ 600,000. Ẹ̀yin lẹ gbé third. Ẹni tó gbé second, Libya ló wà. Ó sì pè mí lánàá, ó sì pè mí ní, ó sì send voice note sí mi. Nọ́mbà yẹn ni +218, +2189, the last numbers ní 18990, 18990. Mo mọ̀ pá ti mọ̀ rẹ̀. Ẹni tó wá jẹ first, nọ́mbà ẹni tó jẹ first parí pẹ̀lú 1061, 1061, 1061, 08031061. Ẹ pè mí kí ètò yìí tó tán so that mo mọ̀ pé a ti settle, a ti sort out ilẹ̀ nìyẹn. Now ẹ jẹ́ ká lọ sí àwọn prices, àwọn owó tí mo fẹ́ give out. Èmi ò fúnyàn lówó lásán. Ẹni tó ti pè mí tí mo ní kó má worry pé màá pè padà fúnra mi tí n bá ti bẹ̀rẹ̀ show. And ẹ̀yin tí ẹ ní negative, mo ti rí àwọn kan tó ń give negative energy bíi honestly speaking, àwọn ilé kan máa ẹ jọ nítorí Ọlọ́run, mo ò fẹ́rù ọ̀rọ̀ yẹn lórí show yìí. À ń fi ọ̀rọ̀ yìí kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Èmi sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àlè irọ́, ọ̀pọ̀lọpọ̀ àlè ní ojúlówó níwájú ọkọ. Ẹ̀yin nírọ́ ni mo pa. Mo dẹ̀ fẹ́ fún àwọn ọkùnrin tí wọ́n wà nírú bàtà yẹn ní àyè láti speak out. Mo fẹ́ fún àwọn obìnrin tí wọ́n ń yan àwọn ọkọ yín lálè kẹ́ ẹ lè mọ̀ wípé, thank you, just smart, kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ̀yin kò wá bí as figurehead ni. Àwọn tí ó ń yan akọ yín láyè, kẹ́ ẹ lè mọ̀ bí wọ́n ṣe ń ṣe, kẹ́yìn ìyàwó ilé náà kẹ́ lè kó ọgbọ́n. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe jù yẹn lọ. So ẹ jọ, nítorí Ọlọ́run, ń bọ̀. Mo ti sọ fẹ́ ni ó ti pè mí tẹ́lẹ̀, mo wá ní kó má wọlé. Mo ní tí bá ti bẹ̀rẹ̀ show, mo ní màá pè. The number to call, ẹ bá mi pin number mi. The number to call is +44 7404 851234. That's the number to call. Josman, mo ti post kìíní yẹn, ṣó ti rí? The number to call is +44 7404 851234. Inta dẹ̀ ń sọ, inta ń sọ ní wípé àwọn obìnrin, ṣé wọ́n gbádùn láti jẹ́ àlè ọ ju láti jẹ́ ọkọ lọ? Ẹ jẹ́ kí n play àwọn kọ̀ọ̀kan fún yín. Mi ì really fẹ́ play.
Side chick ni. Torí nígbà tí mo wà nílé ọkọ. Hello Aunty Yinka, ẹ kúrọ̀lẹ́ mà. Ìbéèrè tẹ béèrè pé tí n bá téèyàn bá gbádùn láti jẹ́ side chick, mo gbádùn ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ gbádùn láti jẹ́ side chick ni. Torí nígbà tí mo wà nílé ọkọ, don't do this, don't do that, ó ti pọ̀ jù, kò dẹ̀ sí nǹkan tó fà á.
Thank you, Dare.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, caterer ni mí. So ààyè ò gbà mí nígbà tí mo wà lábẹ́ ọkùnrin láti máa kàn lọ ṣiṣẹ́. Iṣẹ́ tí bá máa ṣe tí ò bá ti ní jẹ́ iṣẹ́ bóyá tó wà nítòsí, bóyá lẹ́gbẹ̀ẹ́ ilé àbí street kẹta. Ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ caterer, iṣẹ́ yẹn ò gbà bẹ́ẹ̀.
A lè rí iṣẹ́ ńlá mi gbà tó jẹ́ pé a máa dáná láti ọjọ́ Thursday títí títí tí wọ àárọ̀ Saturday tí event máa ṣẹlẹ̀ ni. So.
Hello.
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 Hello, TNT.
Yeah.
Yeah. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yeah, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ọlọ́run máa fún yín lágbára o, kò ní sún yín, kò ní rẹ̀yìn o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń kó wa ní ìrìn àjò kó àtòbò, tí ẹ̀ ń kọ́ wa ní ẹ̀kọ́, tí ẹ̀ ń ṣí wa ní etí, tí ẹ̀ ń jẹ́ kí ká mọ nǹkan tó tọ́ àti tó yẹ ládàá.
Ẹ sà, ṣe fẹ́ dáhùn question yẹn?
Ẹ má
Ṣe fẹ́ dáhùn question tá à ń sọ sí?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ sọ.
Ẹ go straight to the point, bá mi.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ sọ̀rọ̀ pa.
Ẹ go straight to the point, sir.
Ẹ ṣe Sister Yinka. Ṣe rí, èmi jẹ́ ẹni tó pé mo ní ìyàwó. Ìyàwó lé tí ó bá wó dá lọ́ mi, ìfá mo lè náwó l'account, but kí n wà out of cash nínú ilé. Common ₦500 kò lè mú sílẹ̀. Kó yá mi ní o, just pé mo wà out of cash o, pé ah, kí n tó tí n bá jáde ọ, kí n tó lọ gbowó, kò lè múlẹ̀.
Ṣé kò ń ṣe ìyàwó yín ló ń sọ̀rọ̀ lẹ́yìn yín yẹn lẹ́ǹkan yẹn?
No, kò sí ìyàwó mi. Mo wà bí kan, mo ní láti excuse ara mi ni.
Okay, now ní lọ́dọ̀ tí yín, mo fẹ́ béèrè lọ́wọ́ yín simple question.
Bẹ́ẹ̀ dẹ̀ ni mo ní èèyàn.
Ẹni tó bá sọ tó tọ́, ọkùnrin tó bá wù yín ká láti gba nǹkan lọ́wọ́ mi, màá fún yín, but tó bá yẹ pé ẹ kò fẹ́ free, no problem. Lọ́dọ̀ yín, ṣé ìyàwó yín ṣe kókó, ó wà important ju àlè yín lọ, àbí àlè yín wà important lọ́wọ́ yín ju àlè lọ? Tí nǹkan bá dá páó, ta lẹ máa kọ́kọ́ save, ìyàwó yín àbálè?
Ní current status nísìnyí, ìyàwó mi ló ń support mi. I'm sorry, àlè mi ló ń support mi. Because mo wà out of job for good 3 years nísìnyí, but kí ni COVID-19 affect the company mi, wọ́n shut down. Wọ́n fún wa ní letter of redundancy.
Ẹ ok, ó ń support yín. Ẹ ní sùúrù sà. Nǹkan tí mò ń try láti sọ sí pé ta ló ṣe kókó nínú ọkàn yín sìn, ìyàwó ilé àbálè? Ta ni ẹ fi pé?
Àlè ní, àlè ní, àlè ní, because ó ń help me, ó ń heal, I mean, ó ń heal stress out of me, ó ń support mi. Táwọn mi tí n bá fẹ́ ronú, tí mọ́tò bá break down pàápàá, ó máa ní kí ló ṣe bẹ́ẹ̀ bá pè mí, máa fẹ́ sọ everything fún un so that wọ́n á pé bóyá mo ní lára jù.
So kí wá ní ṣé ìjà àlè ti bímọ fún yín?
But ó máa mọ̀, á ti rí mood láti mọ̀ pé nǹkan Kò tí ì bímọ fún mi.
Now, kí ni position tó bá ní number one, number two, kí ni position ìyàwó, kí ni position àlè?
Kò tí ì bímọ fún Tí bá máa grade wọn ní one, two, ní let's say 10, màá fún àlè, màá fún ní 7, màá fún ìyàwó ní 3.
So nísìnyí,
Mo dẹ̀ sọ lọ́wọ́ bá ṣẹlẹ̀ rẹ̀ pẹ̀lú ìwà ẹ̀sìn.
Ta wá ní priority lọ́dọ̀ yín? Ta ni priority lọ́dọ̀ yín, ìyàwó àbálè? Bí à nǹkan kan ṣẹlẹ̀ sí igi, bóyá igi rélugi, èwo lẹ máa kọ́kọ́ gbé?
Àlè ní.
Ṣé tàlè lẹ máa kọ́kọ́ gbé àbí tìyàwó?
Tàlè ni máa ń kọ́ gbé.
Now, kí wá ní
Ẹni tó gbàyàn nígbà ìpọ́njú, èèyàn náà á gbà á tó bá ní issue.
Kí wá làwọn ìwà tíyàwó ń wù tí àlè kì í wù? Kí làwọn ìwà tí àlè ń wù tíyàwó kì í wù?
Á dà fún yín.
Ẹ ṣe.
Ṣẹ́rí, in certain circumstances, tí ọkùnrin àpè wọn ní Yorùbá ní ká fi ọwọ́ ẹwọ ọwọ́ ní ọwọ́ fi mọ́. Èèyàn lè broke, even kéèyàn èèyàn lè broke, kò mo sọ fún ilẹ̀ kan kó ní ìgbà kan kí n kàn sáré sọ sóde fún yín. Mo wà down sílé, àwọn ọmọ wà ní wọ́n fẹ́ vacate. So then ní weekend wọ́n á sọ pé wọ́n fẹ́ lọ fún holiday. Mo á ń dúró dè wọ́n cause a sí ní state kan la wà, wọ́n á fẹ́ lọ sí state kejì tèmi fẹ́ lọ. So mo á dúró dè àwọn ọmọ ẹgbẹ́ kan dé láti school. Ẹ̀kọ́ máa vacate so that kí n lè wú gbé wọn lọ sí state yẹn kan lọ fún holiday. And ní that very day, apart from pé epo tó wà nínú mọ́tò ló lè gbé wa bọ́ta díẹ̀ tí máa fi ra epo sí mọ́tò, mo wá séjì tó kù lọ́mi ló lè jẹ́ kí n ra epo sí mọ́tò. Mo á mú ṣe jẹ́ dání, mo á sọ pé àwọ̀ pọ̀ lọ́mi o. Ọmọbìnrin yìí dẹ̀, ó dẹ̀ jẹun, ó dẹ̀ sọ fún mi pé kò sí nǹkan tí mo lè jẹ́ ńlé o. Mo dẹ̀ ní no problem.
Ìyẹn ìyẹn ìyàwó lé.
Bẹ́ẹ̀ mo dẹ̀ no problem. Ìgbà tí àwọn ọmọ yẹn dé, àwọn mọ́tò à ń lọ àti dé main road, mọ́tò yẹn wá takú. Mo á mú lára owó ọwọ́ mi pé òkè, jẹ́ kí mi dúró sí àwọn ọmọ. Ó wá lọ ra petrol díẹ̀ wá sínú mọ́tò.
Ìyẹn ta ló lọ ra petrol wá sínú mọ́tò?
Ìyàwó. Èmi mo fún lára change díẹ̀ tí mo reserve láti fi ra epo, because epo mi ti wọ reserve already, ó ti tanná. Mo mọ̀ pé kò lè gbé wa dé stage tá à ń lọ yẹn.
Ẹni tó pè mí yẹn, pè mí padà, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán.
Nǹkan tó wá surprise mi ni pé nígbà tá a wá bọ́ ta, tí mo ní àní lè lo AC o, Pé because epo yìí náà tẹ́ ń bá rà sí kò ní gbé wa, because traffic máa ń wà lọ́nà yẹn nígbà yẹn. Ìgbà táwọn máa débi ilé epo yẹn, pé sọ fún òkè pé òun á fún mi ní ₦2,000 kì í fi kún owó epo tí mo fẹ́ rà. Mo á wonder pé this is the person tó sọ fún mi ní àárọ̀ Mi lọ́wọ́ wọn apart from ₦200 tó ń fi ra bread.
pé kò sówó. Meanwhile, àlè ńkọ́? Ṣálè dẹ̀ máa, àlè máa open owó fún yín?
Of course. Kò lè mọ pé wọn mi ìṣẹ̀lẹ̀ wà bẹ́ẹ̀ kí ebi pa mí, mi ò lè rí kí ebi pa mí.
So bẹ́ẹ̀ bá mówó lẹ̀, ẹni sùúrù, bẹ́ẹ̀ bá mówó lẹ̀ ńlé, ẹ̀ ní jẹun.
Definitely.
But tẹ́ ẹ̀ bá mówó lẹ̀ fálè, ẹ jẹun, ẹ tún dóbò.
Ma, of course. Ìfẹ́ máa bẹ pé kí ni mo fẹ́, ó máa fẹ́ kí n dictate nǹkan, màá ní kó má wọlé pé kó sáà ṣe ẹni tó ó máa lọ rẹ ẹja tútù tó máa ń wọ́ọ̀tì 15,000 gbà mí, 12,000 naira.
Now Kí lẹ̀ ẹni sùúrù, kí lẹ̀yin ń ṣe fún àlè tẹ́ kì í ṣe nínú ilé? Ṣé ẹ máa ń dó àlè dáadáa? Ẹni sùúrù o, mo fẹ́ béèrè very sensitive question lọ́wọ́ yín. Ṣé ẹ máa ń dó àlè dáadáa yàtọ̀ sí bẹ́ ṣe ń dó tinú ilé dáadáa? Ṣé oko yín sì máa ń le nínú? How long lẹ ti marry?
Ṣeré 14 years.
Ìjẹ́ oko yín, ìjẹ́ ara ìyàwó yín sì máa ń le? Oko yín tó bá bọ́ra lẹ̀, ìjẹ́ oko yín sì máa ń le?
Láti ilẹ̀ ń gàn jẹ́ kí that chemistry kó wà bẹ́ẹ̀ láti ilẹ̀. Torí attitude ẹ̀ àti hygiene system ẹ̀. So which most time I don't really enjoy, I mean, spending time with her. But níta pẹ̀lú alẹ́, ó máa ń bẹ̀bẹ̀ ni pé kí n jọ tọrọ lọ́n kí n má ṣe òun lè jẹ.
Lọ́rọ̀ kan ṣá, inú ilé kọ̀ wá ń bẹ̀ ni, inú ilé kọ̀ wá ń bẹ̀ ni, ìta láyọ̀ wà.
Ọkọ̀ wà ń bẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Sometimes máa ní tí ò bá ṣe pé àwọn ọmọ, in fact, mo lè má máa lọ mọ́, but mo cherish wọn gidi gan and I give them priority. Apart lẹ́yìn àwọn ọmọ yẹn, àlè ló kàn.
Wow, so kò sí pé tíyàwó lé bá bọ́ra lẹ̀, ṣé oko yín sì máa ń le?
Not at all.
Tá lè bá wa bọ́ra lẹ̀ nǹkan kí tá lè bá, báwo la lè ṣe ń welcome yín? Báwo la lè ṣe ń welcome yín? Báwo níyàwó lè ṣe ń welcome yín?
Àìbọ̀rálẹ̀ lásán pàápàá, tó bá kó rí mi, kó dì mí mú, kó ṣò pé èèyàn wá important, kó má rí mi, kó pè mí, kó wà bẹ pé ibo ló wà, ìgbà wo ló ń bọ̀, òun ti nífẹ̀ẹ́, kí ni kí n ṣe lẹ̀ fún àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kó wà kó máa wọ́ọ̀kì bí business máa wọlé fún mi, kó máa introduce mi sáwọn èèyàn pé ah, nípa business, pé ok, ṣe o ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí. Nígbà rẹ sọ, ẹ sọ̀rọ̀ kan pa ọ̀rọ̀ owó ní recently, mo apply for loan kan, wọ́n dẹ̀ grant loan yẹn. Ẹni ló introduce mi sí line yẹn. Òun ló step in as surety. I have evidence about this thing I'm saying. If I want to send them to you, òun ló stand in as surety, because tóun ò bá stand in, the loan will not come out. Òun ní owó ń bẹ̀, owó tiẹ̀ yẹn ni wọ́n hold tí wọ́n fi fún èmi ní owó. So tẹ́mi ò bá dá owó yẹn padà, owó tiẹ̀ ti lọ nìyẹn.
Kò dẹ̀ mind pé kán òdòwò òun?
Ọmọ ẹ̀, ó submit kìíní ẹ̀ ni. Tí ò bá submit ẹ̀, wọ́n ní release owó yẹn fún mi. Wọ́n ti release owó fún mi, but tóun ò bá submit consent letter ẹ̀, wọ́n ní release owó fún mi.
So lọ́rọ̀ kan ṣá, lọ́kàn lọ́rọ̀ kan ṣá, ilé kọ̀ wà nílé ni.
So, àwọn ọ̀rọ̀ míì
At least mo ti réyàn kan, àǹfààní tóun bá sọ̀rọ̀ kíní kan, ọlọ́lọ́run jẹ́rìí òun, ilé kọ̀ wà nílé ni, ìta lọ́kàn wà.
Ọkọ̀ wà nílé ni, ọkọ̀ wà nílé ni. Àwọn ẹlòmíì tẹ́ bá ń sọ̀rọ̀ tó máa fi gbogbo ọ̀rọ̀ yín nonsense ni. Wọn ò ní deep understanding. Nǹkan tí ò bá ṣèyàn rí ńgbà míì, kò lè mọ̀. Màá sọ sórí kan fún yín. Mo ka article kan long ago. Late MKO Abiola, wọ́n interview ẹ̀, wọ́n wá béèrè pé ṣé ó believe pé, I mean, pé ṣé ó believe pé ebi lè pààyàn kó ní ẹwọ́n náà. Of course, òun believe. Wọ́n wá ní òkè reason ṣe béèrè pé
Mo ń gbọ́ yín o.
Ṣẹlá pé because ebi ò pa wọ́n rí, pé òun tí ebi ti parí láìmọye gbà, òun mọ̀ pé ebi lè pààyàn kú.
Bọ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ìjẹ́ láàárín èmi àti yín, ìjẹ́ ẹ̀ ń treat ìyàwó ilé dáadáa?
Very well. Ní Nigerian system, ṣàṣà ni ẹ máa rí ọkùnrin tó ń ṣe iṣẹ́ tó máa gbé employment letter ẹ̀ fún obìnrin, ìyàwó ẹ̀ in particular, pé ah, employment letter mi rè, where the
Lọ́rọ̀ kan ṣá, àwọn nǹkan tí ìyàwó lé kàn jókòó síbẹ̀ bọ́, àwọn nǹkan tí ìyàwó tí àlè ń ṣe fún yín ni pé ó máa ń welcome yín, ó máa ń help yín. Bẹ́ẹ̀ bá fún lówó, ìyẹn ò mí pẹ́ ní jẹun, ó máa ń encourage yín. But ìyàwó ilé, kí ni ìyàwó ilé máa ń ṣe ń tiẹ̀? Múwá múwá nìyẹn, yẹn dájú.
Yeah, kò ń support mi.
Kò ń support.
She doesn't show love. Even tí n bá ní business kan, idea mi, kò tẹ̀ ń kí ẹ̀, kò ń bá rẹ̀.
So the chemistry is not there. I mean, the foundation was not right. So I don't know, but mo fi kí ọ̀rọ̀ yín lẹ́yìn pé fọ́sán ẹlòmíì òkè first time ti máa pè wọlé sórí
Ẹ ṣé, God bless you. Torí ngbà tí mo sọ, àwọn kan sọ pé rubbish ni woman yìí sọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní ṣú yìí, mo fẹ́ kẹ́ speak up. Báwọn obìnrin ò bá tiẹ̀ fẹ́ wá pè, ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní ẹ̀, mo fẹ́ máa play nǹkan kan tẹ́lẹ̀ ní bọ̀ má sì dá dúró. Obìnrin nìyẹn, mo fẹ́ káwọn ọkùnrin kọ́ speak up. Ẹ ṣé, ẹ jẹ́ kí n pe ẹlòmíì tó ti pè mí, torí ngbà tí mò ń sọ wọ́n, àwọn kan bú mi pé rubbish ni woman yìí ń sọ now. Ń bọ̀. Hello, hello.
Hello.
Hello, mo ń gbádùn yín. Hello.
Hello, mummy.
Hello, mo ń gbádùn yín.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma.
Ṣẹ́yìn ní.
Mummy, èmi ni mo pè yín, èmi àtàwọn bọ́dà mi á pè yín ní 12 o'clock ní ọjọ́ birthday yín gangan ma.
Irọ́. Irọ́. Irọ́, irọ́.
Ẹ dẹ̀ pick ẹ̀.
Irọ́. Mo lè pick ẹ̀, mo lè pick ẹ̀, kò mí pé bóyá o pè ní 12 a.m.
Ṣé ń gbọ́ mi ma?
Mo wo call log, mo dẹ̀ wo bó ṣe wọlé. Àwọn tó dẹ̀ jẹ, mi ò mọ̀ kankan rínu wọn. Ẹnìkan tí mo ní pé ó wà ní Libya gan, mi ò mọ̀ rí, mi ò rí rí báyìí, kò tiẹ̀ mọ̀ pé òun jẹ.
Mummy, àti 12:57 la ti ń pè yín ní
Ẹ pè mí ní 12:57, mo léèyàn pè mí ní 12 a.m. Ó pè mí 12:57. Èèyàn pè mí ní 12 a.m., ó pè mí ní 12:03, ó pè mí ní 12:05. Kí wọ́n mo tẹ̀ tún láwọn tó pè mí ní 12:07, kí wọ́n fà wọ́n yẹn lẹ̀, kí wọ́n mú 12:57.
Mummy, 12:02, 12:02 lẹ́gbẹ́ kọ́ mi, mo screenshot wà bí báyìí mà.
Send mo ní 12 o, mo máa gbọ́, mo ní 12 a.m., mo ní 12:03, mo dẹ̀ ní 12:05.
Ah, ó yẹ nǹkan tẹ́ ń sọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀tọ̀ ní nǹkan tá à ń ṣe, ẹ má jẹ́ kéèyàn kankan pa aṣọ mọ́yàn lára jàre. Èmi ò kò mi ò mọ anybody nínú àwọn tó jẹ kinní yẹn rí. Mi ì mọ anybody nínú wọn rí, mi ì mọ any one of them. Mo kọ, mo pick ẹ, mo wo call log ni mo fi pick wọn, so kò sí pé bí mo ṣe àbòsí ń bẹ̀. Mi ì ṣàbòsí, mi ì ṣàbòsí. The number to call is +44 740485. Mi ì ṣàbòsí. Hello.
Hello ma.
Yeah.
Akóètò.
Yes sir. Ṣẹ́yìn ní Ẹ má wulẹ̀ sọ bí tẹ́ ẹ ti ń pè ẹ kọ.
Láti
Ṣẹ́yìn níyàwó lé?
Ah, mo níyàwó mi o.
Ṣe lálẹ́?
Ah, mo ní àlè. Yeah.
So tọ́mọ wá ní pé kẹ position wo lẹ máa fún àlè, position wo lẹ máa fún yàwó, kí làlè ń ṣe tíyàwó kì í ṣe fún yín?
Ẹ àlè máa ń fún mi ní dọ́gìn, àwọn style oríṣiríṣi, but ẹ mà yàwó lé kò kí ń.
Position wo làlè wà? Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ ní tó bá sọ pé òun wà frustrated mi báyìí o. Ẹ jọ̀ọ́, ẹni tó lóun pè mí, ó pè mí ní 11:59 p.m. Ó lóun pè mí ní, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Bó ṣe pè mí ni mo ṣe pick wọn 12 a.m. Nǹkan tó dẹ̀ tún wá ṣẹlẹ̀ ni wípé mo pick ẹnìkan ní WhatsApp. Àwọn two other people tí mo pick, mo pick wọn torí wọ́n pè direct. So mo fún àwọn tó pè direct, mo fún wọn. Hey, thank you, Sister Kemi. Àwọn tó pè direct, mo fún wọn ní priority pé wọ́n lè fi owó wọn pè mí direct. Mo mú méjì, mo wá mú WhatsApp ẹyọ kan. Bí mo ṣe ṣe nìyẹn. Mo dẹ̀ study call logs yẹn ni. Mi ì dẹ̀ mọ̀ ẹnì kankan nínú àwọn tó jẹlẹ̀ yẹn rí, mi ì mọ̀ wọ́n rí. Ọmọ tó wà ní Libya yẹn gan, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí. Ẹ jẹ́ kí n máa play kíní yẹn lọ, ká máa gbọ́ lọ. Mi ò mọ̀ ọmọ yẹn rí.
Hello?
Hello, Fáyínká.
Ma?
Òbó Yétúndé ló ń sọ̀rọ̀.
Yeah, mo ń gbádùn yín.
Ṣẹ́rí èmi, ó de àlè mi mọ́lẹ̀ látara pé mo sí ojú ara.
Ẹ̀sìn ń bo lẹ?
Ẹni tó bá mo sí ojú ara.
Ok, ẹ̀sìn òbò yín.
Ẹni tó bá mi sí ojú ara, bẹ́ẹ̀ ni. Mẹ́ta nísàlẹ̀, mẹ́ta lórí ìdọ̀nù. Bọ̀tẹ́ni yẹn, agreement wà láàrin wa. Ó kọ́kọ́ sọ fún mi pé òun máa sí ojú ara yẹn fún mi, òun dẹ̀ máa bá mi sùn.
Ìyẹn ni tó bá yín sí òbò yín.
Ojú ara ẹni tó sí òbò mi fún mi, sorry, mo ti gbà pé máa ń sọ pé ká má dárúkọ ojú ara. Ẹni tó sí òbò mi fún mi, mẹ́ta níbi ìsàlẹ̀ òbò, mẹ́ta lórí ìdọ̀nù. Bọ́ ọjọ́ tó sí ojú ara yẹn fún mi, hello?
Ọjọ́ tó sí òbò fún yín, ẹ̀hẹ́n.
Hello? Hello?
Ẹ mò ń gbọ́, ọjọ́ tó sí òbò fún yín, ó lóun máa bá yín sùn.
Ó bá mi sùn. Agreement wà láàrin wa yẹn.
Ok. So
Kì í ṣe pé àlè mi yẹn ò like mi. Ọ̀ tó bá ti wà lọ́dọ̀ mi, ṣe ni ìyàwó ẹ̀ máa disturb ẹ̀, máa disturb, máa fi kọ́ disturb ẹ̀. Ó máa sọ fún mi pé òun máa sùn sọ́dọ̀ mi, òun máa pa fóònù òun. Mo ti wá rí i pé ìyàwó yẹn disturbance ló jẹ́ fún mi. So ẹni tó sí ojú ara fún mi, ó kọ́kọ́ bá mi sùn ó tó sí ojú ara fún mi.
Níbo ló?
But up to now tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o, kò kí n kúrò lọ́dọ̀ mi. Ó ṣe kúrò lọ́dọ̀ mi láàárọ̀ yìí. But kinní kan tí mo observe tó bá ti ń bá mi sùn ni pé a máa pariwo, ó ń tutù, ó ń tutù, ó ń tutù. But ẹni tó sin ara fẹ́mi o, ọkọ bẹ́ mi sùn o, tó sin ojú ara.
Ìgbà wo, ọdún wo lẹ ti sín òbò? Ọdún wo lẹ ti sín òbò yẹn?
Ah, last year ni o, àti last year up to now.
Ẹ kí ni intention yín? Kí ni intention yín? Ah, máa pè padà. Mo like story yẹn. Mo like story yẹn.
Hello?
Kí ni intention yín tẹ́ fi sín òbò?
Hello?
Kí ló dé tẹ́ fi sín òbò?
Ṣé mo rí pé like mi, but ìyàwó ẹ̀ ní problem, ó máa disturb ẹ̀ time to time ni.
Now, àtìgbà tẹ́ ti wá sí.
Ó lè jẹ́ time tá a bá ń bára wa sùn, ìyàwó ẹ̀ máa pè é.
Nǹkan tẹ́ ń sọ yìí, ṣé ní tilẹ̀ ń tọ́ Ọlọ́run ni àbí nítorí gift tí mo fẹ́ fún yín lẹ ṣe ń sọ? Ṣe lè búra ẹ̀?
No, mi nídìí gift, mo níṣẹ́ mi lọ́wọ́, tíṣà ni mí, civil servant level 9 ni mí.
Ok.
Mi ò nídìí owó.
Ìgbà tẹ́ sí.
Mo kàn ń sọ káwọn míì, àwọn àlè tó wà ń ta kán lè mọ̀ pé iṣẹ́ ju iṣẹ́ lọ. Ó dẹ̀ ń ṣiṣẹ́. January 29 tó pé one year tí mo ṣe.
So ìlú wo lẹ ti lọ?
Nítorí mọ́ ẹ.
Ìlú wo lẹ ti lọ sí òbò yẹn? Òṣogbo. So bọ́n ṣe bá yín sí, Ṣó Ṣó ó náwó fún yín lẹ ṣe sí òbò fún ni?
Onílùú kan tó ń pè ní Ìrè. Ìrè. Èmi gan ni mo ṣe náwó fún bọ̀, mo gbádùn ẹ̀ because èmi jẹ́ 42, òun jẹ́ 36. Ó dúró, mo like ẹ̀.
Ó mì pé ó ṣẹ̀ṣẹ̀ ó mì pé Ó mì ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ Ó mì pé kò pẹ́ tó má rì nìyẹn.
Ọmọ mi bá gorí mi. Èmi ni mo náwó fún. Kò pẹ́ tó máa ló ṣẹ̀ bímọ méjì báyìí.
Báwo ni ilé ẹ̀ ṣe wá ń rí látìgbà tẹ́ ti sí òbò?
Dárúkọ ẹ̀ tó ló máa wù.
Náà ẹ má dárúkọ ẹ̀. Báwo ni ilé ẹ̀ ṣe wá rí ńgbà tẹ́ ti sóbò?
Ẹ kó ṣe pé lẹ́yìn ẹ̀ dàrú ọ̀bọ̀, ọ̀dọ̀ mi ló máa ń kú sí 24/7. Tíṣà ni mí kí n tó lọ láàárọ̀. Òun náà máa wà lọ́dọ̀ mi, á sún mọ́ jù. Tí máa tún dress bá ní òbó ẹ̀ máa ń tutù. Mo fẹ́ du ẹ̀. Àtúnṣe àjọra wa dẹ̀ máa lọlé. Ó ṣe pé lẹ́yìn ẹ̀ dàrú, but ó máa ń sọ fún mi pé ìyàwó òun ti bímọ mẹ́rin. Ó máa ń sọ fún mi pé ìyàwó òun tó bímọ méjì gan, òun ò gbádùn òbò ẹ̀ pẹ̀lú mímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pé òbò tí mo sìn ni.
So látàrí pé ẹ sín òbò fún nísìn, ṣé ẹ sì wish láti fẹ́ ọkọ àbí ẹ ń gbádùn bẹ́ ṣe ń ṣe yẹn?
Ah, mi fẹ́ fọkọ because ọkọ fífẹ́ wàhálà ni. Ṣé ní bó ṣe ń wá yẹn? Ó máa always wà ní Monday, Thursday, Sunday. But Sunday yẹn, ó máa jí lọ láàárọ̀ Monday torí mi lọ bí iṣẹ́. But gbogbo holiday ta ní Nàìjíríà ṣẹ̀ máa wọlé níjọ́ Monday ni. Gbogbo holiday ta ní, ọ̀dọ̀ mi ló ń lò. Ọ̀dọ̀ mi ni mò ń fún lówó. Ìgbà tó bímọ, ó ṣẹ̀ bímọ kan recently báyìí ni. Mi fẹ́ mi, ọmọ Ìlọrin ni. Ọmọ Ìlọrin ni. Hello?
Ẹ ló mú wa ń bí.
Ó ṣẹ̀ bímọ kan recently, even némì tó ṣe, èmi ni mo fún lówó. Ó máa dá padà fún mi ò bọ̀, mi ò fara ní. Mi ò fara ní
Ok, ìwọ ló tẹ̀ tún náwó, ìwọ ló náwó fún. Kí ló wá sí òbò fún? Ṣé torí òun gbádùn okó ẹ̀ ni?
Ah, mo ń gbádùn ẹ̀, Sáyínká.
So apart from òbò sísìn yẹn, ìjó ní ìtò fún jẹ?
Ṣe rí tágbàlagbà bá gorí mi between 3 minutes, bọ́ òun Éèjì yẹn ò tí ì lọ jù. Ó dẹ̀ jẹ́ni tó ga, èmi láìkẹ́ ẹni tó ga, tó ṣìgbọ̀nlẹ̀.
Apart from òbò tó sín, apart from òbò tó sín, Apart from òbò tó sín fún ìjọ fún lẹ́ni tí ń jẹ pé kó má lè lọ?
Má. Yes, ma'am. Ah, mi ì fi bẹ́ẹ̀ fún ní nǹkan, ó láìkó oúnjẹ bọ̀. Ah, hello.
Hello, eh?
Hello.
Hello.
Mi ò fẹ́ parọ́ fún yín.
Hello.
Mi ò fẹ́ parọ́ fún yẹn, jẹ́ kí n jẹ́wọ́.
Jẹ́wọ́.
Ṣẹ́rí, hello mà.
Hello, mo ń gbọ́.
Lẹ́yìn tí mo sí òbò yẹn tán, ìtọ̀ tí mo bá tọ̀, ìtọ̀ ìdí mi, oúnjẹ tóun fẹ́ jẹ tí ẹnìkan ni o, màá kàn rọra fi díẹ̀ sí i. Bọ̀ ìtọ̀ yẹn ò ní jẹ́ tọ̀ tí mo ti tọ̀ tẹ́lẹ̀, á jẹ́ ìgbà tí mò ń dáná lọ́wọ́, bóyá ó ti pè mí pé òun ń bọ̀. So ó dẹ̀ láìkí kó máa jẹun lọ́dọ̀ mi. Màá kàn rọra bu díẹ̀ nínú ìtọ̀ mi yẹn. Màá dẹ̀ fi ó tó bá jẹ́ pé, for example, ẹ̀fọ́ ni, màá kàn rọra fi díẹ̀ sí i.
Ṣé ẹni tó sí òbò fún ẹ, ṣé ẹni tó sí òbò fún ẹ ló ní kó máa ṣe?
Ẹni tó sí òbò fún mi, òun ló sọ fún mi. Torí lẹ́yìn tó sí òbò fún mi tán, ó ní kí n fi ìtọ̀ yẹn ṣe ẹyin, egg, fresh one, kí n fi boil ẹ̀. So another tó tún wá sọ fún mi pé once in a while kí n máa fi tọ̀ sóúnjẹ, ó máa ń jẹ yẹn. Kò tó bá dé tí mo bá ní mo fẹ́ fresh up, kó jẹ́ kí n wẹ̀, á ní kí n má wẹ̀, kí n jẹ́ kó n kọ́kọ́ ṣe ná. Màá ní kó jẹ́ kí n lọ clean up, á ní no, á ní kí n jẹ́ kó n kọ́kọ́ ṣe ná, toró máa ń tutù. Bọ̀ èmi mọ̀ nǹkan tí ṣe.
Mo fẹ́ kó Mo fẹ́ kó búra sórí, mo fẹ́ kó fi gbogbo nǹkan tọ́lọ́run dá mọ́ ẹ fi búra sórí nǹkan tó ń sọ yìí.
Torí pé mo like Ọmọ mẹ́rin ni mo bí, Sáyínká. Tó bá jẹ́ pé mo parọ́, ìlú lẹ́fẹ́ fún mi tí mi ò tí ì gbà level 9 mi. Tó bá jẹ́ pé mo parọ́ ni, kí n fojú sunkún àwọn ọmọ mi. Ọ̀ṣẹ́ pé gbogbo nǹkan yìí èèyàn lè máa sọ torí àwọn tó mọ̀yàn, wọ́n máa ń wà lórí prógámù mi láti sọ àti òǹjẹ́ kéèyàn máa pè wọlé ní àwọn ìṣèlú nìyẹn.
So nísìnyìí, ìgbà wo ló wá fẹ́ release ọkùnrin yẹn?
Mi ò fẹ́ lọ́kọ mọ́, problem mi nìyẹn. But àfi tí wọ́n bá sọ fún pé mi ò ṣe mọ́.
Kó tó fi ẹ́ lẹ̀.
Because mo understand pé bó ṣe máa ń wá, ó máa ń lọ, mo gbádùn ẹ̀. Mo ti ní relationship tó cut, ẹ máa mọ̀ ní mo ti bá yín sọ̀rọ̀ yìí. Mo ti ní relationship tó cut, so mo believe tí ẹ̀yẹn wá last. So tó ṣe ń wá yẹn, ìfẹ́ yẹn, ó máa ń solid.
Wá wá, ó ní mo máa mọ̀ ẹ́. Níbo ló ti bá mi sọ̀rọ̀ rí? Jọ sọ fún mi, níbo ni?
Má.
Ó ní mo máa mọ̀ ẹ́, báwo ni mo ṣe máa mọ̀ ẹ́?
Ẹ mo ti bá yín sọ̀rọ̀ gbà kan rí, mo nídìí ọkọ. Bọ̀ látìgbà tí mo ti wá róhun yẹn, mi ni mo nídìí ọkọ mi, mo nídìí companion.
Now, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Bọ̀ kò pẹ́ ni mo wá rí òun.
Ṣé No, bó ṣe wá ń wá sí, ìjẹ́ ìyàwó ilé ẹ̀ ìjó gbádùn ẹ̀ mọ́?
Kò gbádùn ẹ̀ mọ́. Ìyàwó ilé ẹ̀ máa ń, ó dà kó máa ń check fóònù ẹ̀. So ó máa sọ pé àṣegbé, ó máa ń dárúkọ mi, mi fẹ́ dárúkọ mi lórí program.
Má dárúkọ ẹ̀.
Ó máa even tó bá fẹ́ send owó fún ìyàwó ẹ̀ tí ò bá lówó lọ́wọ́, èmi teacher ni mí, mo tún ṣe business, POS ni mo fi máa ń send owó sí ìyàwó ẹ̀. So through POS mi tó wà register yẹn, ó ti mọ orúkọ mi. A máa sọ wọ́n pé woman yẹn ti fún ẹ ní nǹkan jẹ. Ìyá ọkọ ẹ̀ á máa sọ pé kò sí nǹkan tó dà wá pọ̀ o, mo kàn máa lọ send owó lọ́wọ́ ẹ̀ ni o, máa lọ send owó lọ́wọ́ ẹ̀. Ó mọ̀ bíbó máa ń pè mí, èmi kẹ́tì ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Kò sẹ́mi bá ti gbé, màá kàn change voice ẹ̀ lọ, á dẹ̀ pa. Tó bá ti wá
No, now bó ṣe wà nísìnyí, bó ṣe wà nísìnyí, kò lè gbọ́ tí, bó ṣe wà nísìnyí, kò lè gbọ́ tìyàwó ẹ̀ o, àfi tó bá filẹ̀.
Kò gbọ́ o. Kò àti tí n bá filẹ̀, bóyá tí n bá dẹ̀ filẹ̀, sẹ́ni tó sí òbò bí mi ò bá tí kú o, bóyá ó ní solution o. Bọ̀ kò gbọ́ o, bọ̀ kò ní kẹ́lómi máa gorí mi o. Òbò tí mo sí yẹn, kò ní kẹ́lómi máa gorí mi o.
Bọ̀ nítorí pé tiẹ̀ ló no ṣé nítorí tiẹ̀ ló ṣe sí òbò, àbò lọ sí òbò torí ọkùnrin?
Kò ní kẹ́lòmíì máa gorí mi. Torí pé Mo gbádùn ẹ̀. Mi ìfẹ́ intentionally ṣe nǹkan yẹn, but ìyàwó ẹ̀ máa ń disturb tó bá ti wà lọ́dọ̀ mi.
Ok, nítorí pé bí ìyàwó ẹ̀ ṣe ń push ẹ̀, ṣé ìyàwó ẹ̀ ló push ẹ̀ lọ sí òbò fún?
Ẹ torí ìyàwó yẹn máa ń disturb mi. Tó bá ti lè wà lọ́dọ̀ mi báyìí, ó máa ń disturb mi. Ó máa ń disturb ẹ̀, á máa pè é, á máa pè é. Á wá ní kó tó máa pè mí, jẹ́ ká kọ́kọ́ sọwọ́ kan. Language ẹ̀ nìyẹn, jẹ́ ká kọ́kọ́ sọwọ́ kan, jẹ́ ká kọ́kọ́ sọwọ́ kan. Even tó bá ẹ mọ̀, téèyàn bá kọ́kọ́ ṣe the first round, tó yẹ kéèyàn sinmi. Kò ní sinmi, á ló ń tutù mọ́ òun. Á ló ń tutù mọ́ mi, àwọn òun gbádùn òbò yìí. Òbò tó ti bímọ mẹ́rin lórí báyìí. Bọ̀ èmi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
So ẹni tó sí òbò fún ẹ yẹn, kí ló dé tó kọ́kọ́ dó ẹ? Ẹni tó sí òbò fún ẹ, kí ló dé tó dó ẹ?
Ó ní bó ṣe wà nínú ìwé iṣẹ́ òun nìyẹn.
So báwo ló ṣe ṣe?
Ó ní bó ṣe wà nínú ìwé iṣẹ́ òun.
Níbo ló sí òbò yẹn sí?
Ṣé mọ̀ pé idọ́ Mo ní ìdọ̀ díẹ̀, ó ṣe ìdọ̀ tó pọ̀ o. Wọ́n kàn rọra gé lórí níbi orí ìdọ̀ tó máa ń yọ síta kékeré yẹn, mẹ́ta wà ń bẹ̀.
Bọ̀ mo wá fẹ́ bẹ̀, mo tún fẹ́ bẹ̀ ẹ́ again wípé nǹkan tó ń sọ yìí, tó bá jẹ́ òótọ́ ni, tún fẹ́ pèlè.
Tó bá mo ti fọmọ mi ṣe pé nsìn, ọmọ mẹ́rin ni mo bí. Tó bá pé mo parọ́ ni, kí n fojú sunkún àwọn ọmọ mi. Ó ṣe èlò lẹ́rẹ́ fún mi.
Now, tó bá wá fi ọkùnrin yẹn lẹ̀, máa gbọ́, kí ló wá lè gba ọkùnrin yẹn lẹ̀ lọ́wọ́? Kí ni wọ́n sọ pé ó lè, kí ni ẹ̀rọ ẹ̀, kí ló lè gba ọkùnrin yẹn lẹ̀ lọ́wọ́ ẹ̀?
Máa yẹn ní kí n má máa always sọ fún pé máa lọ bọ̀, mo máa ń tọ́jú ẹ̀ o.
Ok, wọ́n máa
Tọ́jú ẹ̀ o. Ó ṣe bímọ recently ni. Ìgbà tó ń sáré ká, èmi fún lówó.
Ìwọ náà ló dẹ̀ tún fún lówó.
Kò dídá padà fún mi. Mo ń tọ́jú ẹ̀. Ó láìpẹ́ oúnjẹ.
Wọ́n ní kó má máa sọ pé kó máa lọ. Kó má máa sọ fún pé kó máa lọ.
Má.
Wọ́n ní kó má máa sọ fún pé kó máa lọ.
Bàbá aláwọ̀ tó sí òbò fún mi yẹn, ó ní kí n má jẹ́ kó máa jáde lẹ́nu mi pé bóyá tá a bá a máa ní misunderstanding díẹ̀ díẹ̀ tó lẹ́ lè dress up tán sínsìn, kẹ dress up kó kálukú fẹ́ depart, ó lè níjọ jẹ́ kí n ṣẹyọ kan sí i. Èmi kẹ́ ń lọ bí iṣẹ́ tó tínú bá ti wá bí mi, èmi kàn máa sọ pé mo bí mi lè jàre, mọ̀ pé tó ní time tí mo máa wọ ìtaníṣe bí iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ni. So mi kì í like statement jáde lẹ́nu mi pé máa lọ, máa lọ, mi kì í sọ. Òfin tí màá yẹn fún mi.
Now, tí ó bá wá lọ, no, tó bá wá lọ, ìjẹ́ tọkùnrin míì bá bẹ ẹ̀sùn, ṣé kò ní mú ọkùnrin yẹn again? Àbí ṣé o sí òbò yẹn pé ní ọkùnrin tó bá ti rálù báyìí, ó wọ̀ ọ́ nìyẹn?
Òun orúkọ ẹ̀ wà nù Pépà tán jó.
Iṣẹ́ yẹn.
Orúkọ bọ̀bọ̀ yẹn wà ń bẹ̀ tó ti eyín bẹ̀ yẹn, bọ̀ tí mò ń fẹ́ yẹn, orúkọ ẹ̀ wà nù pépà tán jó.
So ìyàwó ẹ̀ ló bí ẹ nínú tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Ìyàwó ẹ̀ ló push mi. Mo like ẹ̀ naturally, ó dẹ̀ like mi. Oró máa ń lè sọ pé tó bá yẹ pé òun kọ́kọ́ pàdé mi for the first time, òun máa fẹ́ mi. Even now, máa fẹ́ máa lóyún lóyún eléyìí tí mo bá ń ṣe period, tó bá kú ìjọ 2 àdá, ṣé kò tí ì dá ni? Torí mi máa ní ẹbí kìíní, á ní ṣé kò tí ì dá ni? Máa ló kú ìjọ 2, á ní jẹ́ ká nù, jẹ́ ká nù, ó máa tún gùn náà ni. Ó àjọ like ara wa bọ̀, mi fìyà jẹ, mo ń tọ́jú ẹ̀.
Ok, ìwọ ló tún pẹ̀lú bó ṣe ń do, bó ṣe sín òbò fún, ìwọ ló tún tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀, mo ń tọ́jú ẹ̀ before man and God. Mo ń tọ́jú ẹ̀, máa ń tọ́jú ẹ̀.
Tó bá
Tó bá wá sọ́dọ̀ mi, tó bá ní ìyàwó òun fẹ́ gbọ́mọ lọ clinic, tí owó òun ò pé, mo máa bá send owó, á lóun máa fún mi, kò ní fún mi, ní béèrè mi fìyà jẹ. Torí máa yẹ sọ fún mi pé statement tí ò dá tó bá ń jáde lẹ́nu mi, ó lè lọ o.
Bọ̀ bọ̀ pàṣẹ kò dẹ̀ sígbà pàṣẹpàṣẹ ó dẹ̀ ń fún lóbòdò.
Ó lè lọ,
Ìjẹ́ nínú ọ̀rọ̀ tó máa ń sọ, ṣé kò tí máa wá ń sọ fún ẹ pé ìyàwó òun rùn sóhun? Ṣé o sì fìpó sì ń dóyàwó ẹ̀ pẹ̀lú bó ṣe sí
Ẹni tó máa sọ fún mi, mo lost mọ́ mi, mo travel lọ sílùú mi. Ó wá bẹ̀rẹ̀ sí ní pè mí níjọ́ kejì bí mo lọ ṣe bẹ́ẹ̀rì ànínà. Ó ní kí n máa bọ̀, ó lóbó ìyàwó òun rùn sóhun. Ó ló rùn sóhun. Ó ní bóun ṣe rí nìyẹn, òun ò gbádùn pé bóun ṣe ń dóbó ìyàwó òun, ó ń gbóná.
Ó ń gbóná, òbò tiẹ̀ ń tutù.
Nǹkan tó ń sọ nìyẹn, so I don't know.
Ó ti tọ́dún mélòó tó ti sí òbò yẹn
sí? Once in a while, tí n bá lówó, bàbá yẹn mo máa fún ní nǹkan. Bàbá tó sí òbò fún mi yẹn bọ̀, ó ní kí n má máa sọ jáde pé òun bá mi sùn, pé kò ní ṣiṣẹ́ tóun ò bàbá mi sùn. Mo dẹ̀ gbà fún. Mo dẹ̀ gbà fún. Bó ó ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, kò ṣe pé bàbá yìí náà kì í fún mi lówó bọ̀. Ìfẹ́ tó ní sí mi ó ju owó lọ. Ìfẹ́ tó ní sí mi ó ju owó lọ. Ó dẹ̀ láì kó máa pè mí time to time.
So bó ṣe wà yín sí, tó bá ní pé tó bá ní kó rate ìfẹ́ tó ní.
Ìyàwó ẹ̀ má.
Ẹ mò ń gbọ́.
Ìyàwó ẹ̀ bímọ. Ìgbà tí ìyàwó ẹ̀ wá bímọ, lálẹ́ ọjọ́ kó mọ. Èmi lọ sí patí yẹn, èmi tètè kúrò. Lálẹ́ ọjọ́ kó mọ. Ó dẹ̀ tún gbé mi. Mo wá ní inú ilé ló wà náà. Ó wá ní ẹ̀ òun mọ bóun máa sọ̀rọ̀ náà. Ṣé kóun máa bọ̀ ni? Àmọ́ nínú èmi ń gbé ní Àjà. Tó bá pẹ́ màjá, òun gbé ní Bádóre.
So nísìnyí bó ṣe wà yìí sí, ìyàwó yẹn ò gbádùn ẹ̀ nílé o, nínú ẹ̀.
Kò lè gbádùn ẹ̀. Small gẹ́gẹ́ níyàwó ẹ̀, kò lè gbádùn ẹ̀. Kò lè gbádùn ẹ̀. Mí ní kàn kọ́ra wọn ọ̀bọ̀ tèmi ṣáà ni pé ó wà pẹ̀lú mi. Mo enjoy, mo enjoy. Ẹ̀ máa wọn tó máa wọlé sí ẹ̀rọ abẹ́yẹn máa gbé olóko olóko. Kẹ tó tọ̀ṣì okó ẹ̀ báyìí. Kẹ tó tọ̀ṣì okó ẹ̀ báyìí, ó ti dìde. Ẹ̀pá àwọn míì ẹ̀ṣẹ̀ máa máa fọwọ́ rárá rárá, ilé òun ṣe bẹ́ẹ̀.
So ìyàwó ẹ̀, ìyàwó ilé ò lè gbádùn ẹ̀ bó ṣe wà yẹn ọ̀ǹtì tó bá filẹ̀.
Kò lè gbá.
Kò lè gbádùn ẹ̀ o. Èmi kò lè fílẹ̀ ẹ̀kọ́, èmi ti bímọ tán. Enjoyment lèmi wà fún.
Bọ̀ ìyàwó yẹn ló push ẹ tó jẹ́ kó sí òbò fún.
Òun gan ló tún máa ń sọ fún mi pé, hello ma.
Ìyàwó yẹn ló push ẹ tó jẹ́ kó sí òbò fún.
Òun ló push ẹ̀, kọ́ọ̀ ti pọ̀ jù náà. Kọ́ọ̀ ti pọ̀ jù, ó máa ń lọ́dọ̀ mi.
Ẹ̀yin ìyàwó iléeṣẹ́ ń gbọ́.
Èmi mo gba lé mi, èmi mo ní lé mi. Ó lè àwọn àfi kọ́ọ̀ disturb. Tó wá ti wá pè tán yẹn, tó drop kọ́ yẹn, bọ̀bọ́ yẹn á wá weak. Ṣé mọ̀ ẹni tó ti wà happy nígbà tó dọ́dọ̀ mi? Tó bá ti wá pè yẹn, á wá weak. Màá ṣe máa bí pé kí ló dé, á ní díẹ̀ yìí ń dà mí láàmú. Ó ń worry mi gan. Ó ń worry mi gan. Máa rò pé okay. But 24/7 ni o. Èmi ó kúrò lọ́dọ̀ mi láàárọ̀, sọ fún mi pé àìdè
Bọ̀ báwo ni wọ́n ṣe wá rìn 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 rìn? Mo fẹ́ bèrè, báwo ló ṣe rìn ló ṣe lọ sọ́nà bàbá yẹn? Ṣó ti ṣerú ẹ̀ fọkọ tó bímọ fún rí àbí ọkùnrin?
Ìyá jẹ mí náà ni, ìyá ló jẹ mí. Ọkọ tí mo bímọ fún, mo like ẹ̀ gan, bó fìyà jẹ mí. Tó mo fẹ́ ní bọ́ọ̀lù tó bá dẹ̀ lẹ́yìn ọkọ yẹn tí mo filẹ̀, tí mo ń try, mo wà eager láti, mi ò fẹ́ lọ́kọ mọ́, mi ò fẹ́ bímọ lọ́nà méjì. Mo ń wà eager láti test eléyìí, test eléyìí, test eléyìí. Mo rí pé the same thing ní gbogbo wọn. Á kàn jẹ́ má dẹ̀ lọ wọ ilé ó like òbò. Ẹni tó ń sọ fún mi pé ó dẹ̀, èmi náà dẹ̀ like oko. Ó sọ fún mi pé ṣé mo wà òkè pẹ̀lú bí kò ṣe ń rẹ̀ mí. Mo ní mo wà òkè torí kò kí ń rẹ̀ mí. Kò kí ń rẹ̀ mí. Tó tún jẹ́ nǹkan tó tún attract ẹ̀, tó bá ló yá ń sìn sìn ó yá. Àfi tó bá yẹ pé mo ti dress up.
Ṣé nǹkan tójú ẹ rí lọ́dọ̀ ọkùnrin, nǹkan tójú ẹ rí lọ́dọ̀ ọkùnrin àti ìwà ìyàwó ilé bọ̀bọ́ yẹn ló jẹ́ kó so mọ́ nísìnyí? O ti so mọ́lẹ̀ báyìí, kò lè lọ bí kankan mọ́.
Nǹkan tójú mi rí lọ́dọ̀ ọkùnrin minor ni, but ìyàwó ẹ̀ gangan ni problem mi. Ìgbà míì máa ro, máa tẹ́ máa mo sọ́ọ̀rì gan, òré mi náà bímọ. Ìgbà tó wà ní oyún ẹlẹ́ẹ̀kejì yẹn.
Ó wò pé kó bóyún kú.
Pé kó tẹ̀ lọ, obìnrin ni mí, mi ò fẹ́ sọ nǹkan tí ò dáa bọ̀ bó ṣe
No, sọ tinú ẹ̀, o máa wò pé kó bóyún yẹn kú.
Ó bá tẹ̀ lọ sí labour, tó bá fẹ́ kú kó tẹ̀ kú. Ọ̀lẹ́tà màá tó wá consider ara mi pé à mi náà máa lọ mọ̀, ọkùnrin mẹ́rin ni mo máa ní.
Ṣé okó yẹn máa gbọ́? Because onímọ̀ yìí ò fún ẹ lówó, ìwọ ló ń náwó fún, oníwọ ló ń náwó fún, ṣùgbọ́n ó gbádùn okó ẹ̀. So gbogbo ìgbà tó lóyún yẹn, torí pé ó fine, okay, gbogbo ìgbà tó lóyún yẹn, inú ọkọ ẹ ó ń wù pé kó má rù là, pé kó tiẹ̀ lọ pẹ̀lú oyún yẹn.
Ó tiẹ̀ lọ sí labour, ìgbà tó wà ní labour room, bàbá yẹn ń pè mí. Mo kàn ń ṣàdúrà, ṣe mọ̀, èmi lọ lọ́rọ̀ ẹ̀. Èmi lọ lọ́rọ̀ ẹ̀, mo kàn ń ṣàdúrà fake lọ́mọ owó gbogbo tẹ̀ bímọ yẹn kó tiẹ̀ máa lọ.
Ipe kó bímọ, ipe kó bóyún yẹn kú.
Mi ní kó tó bá wù kó ṣe, èmi ń gbádùn lọ́wọ́. Ah, èmi ń gbádùn ẹ̀ lọ́wọ́ ni, èmi ní kó kú bọ̀, tó bá dẹ̀ lè kú náà, èmi ń gbádùn oko bọ̀bọ́ yẹn lọ́wọ́ ni.
Ìmọ̀ràn wo ló máa wá fún àwọn ìyàwó ilé? Because ó ní ìyàwó yẹn ló tiẹ̀ sí, then kó o tó ṣerú nǹkan báyẹn, ṣé bọ̀bọ́ yẹn ti máa ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ pé ìyàwó òun ò dáa or something?
Ẹ ó máa ń rojọ́ ìyàwó ẹ̀ fún mi. Number one, ìyàwó ẹ̀ hate sex. Ìyàwó ẹ̀ hate sex. Èmi ìgbà tó rí mi, èmi dàgbà jùlọ. Ìgbà tó dẹ́n bí mo ṣe dàgbà jùlọ, ọmọ náà gbọ́ mi ò kí ń
Mọ̀rúfá Ìdí Àlàdé, èwo tún ní Yínká TNT tó tún gbé wọlé? Ẹ ṣáà lọ ń ṣí pages lórúkọ mi ṣáá. Ok, mò ń gbádùn ẹ.
No, mi ì porúkọ yín o.
Nínú ìwọ kọ́ ni mò ń bá wí, ìwọ kọ́ mò ń bá wí, mò ń gbọ́.
Bọ́ ṣẹ́rí bọ̀bọ́ yẹn, mo jù lọ, but ó máa ń ẹ mọ kẹ́yàn jù yàn lọ. Nǹkan tí mo fi jù lọ bíi 4 years ni, but ó máa ń bá mi ṣeré bíi baby ni. Orúkọ mi ló máa pè mí, ó máa ń pè mí lórúkọ mi ni. So kò respect mi, à respect ara wa. So mo like ẹ̀, mo like ẹ̀. Even gan mo rò láàrin kan pé tí mo bá lè fẹ́, mo pé tí n bá ti lè fẹ́ yẹn, love yẹn á ṣá. Mo kàn wò ó, mo sì lè lọ bá bàbá yẹn. Mo ti wá rí i pé distance tá a máa ń fúnra wa yẹn, ó help mi gan. Tó bá lọ fúnjọ́ 3, tó bá máa padà, á rẹ̀ á ti wà áìjà dáadáa. Á lè bá mi sùn. Mo pé tí n bá fẹ́ náà kò ní mí.
So nísìnyí ìyàwó ilé yẹn ó kàn wá ń bẹ̀ ni, kò sí nǹkan kan fún un.
Ìyàwó ilé tó kéré at age of 20 something, èmi 42, mo sì ń dókò jù ọ, òun ò ń dókó, kò kí ń dókó.
Ẹ bọ̀ kò lè dó mọ́ because ìwọ ti sín òbò fún un.
Ibù kí tó sọ́bò fún, ó máa ń dómi, but disturb yẹn ló mú mi ṣe nǹkan tí mo ṣe.
O ò dẹ̀ regret ẹ, ò dẹ̀ ready láti filẹ̀.
Mi fẹ́ sílẹ̀ o, mi fẹ́ sílẹ̀ o, mi fẹ́ lè sílẹ̀ nsìn.
Ó wá rò bí a tó bá máa filẹ̀, ṣé ó máa easy láti filẹ̀ ṣá?
Ọjọ́ tí mo parọ́ fún pé mo lóyún, mo parọ́ fún pé mo lóyún. Ó wá ẹmọ ọkùnrin máa ṣe bí ọkùnrin, ó wá ní ẹ kí n sílẹ̀, kí n sílẹ̀. Blessing and come àmọ́ nǹkan. Ẹ má bínú, Ìsáyínká, business woman ni mí. Hello.
Hello, mo ń gbọ́, mo ń gbọ́.
Ọjọ́ tí mo kàn parọ́ fún pé mo lóyún, ó wá ní ẹ a lè sílẹ̀, ṣé mo lè change environment mi? Èmi dẹ̀ ti mọ̀ yìí pé tí n bá lè torí yẹn lẹ̀, ó máa ṣá, àbùkù máa wọ̀ ọ́. Mo rò pé ká kàn máa dóra wa lọ ni. Mo láìkí a ṣe ń dóra wa. So, èmi kàn parọ́ fún mi. Létà létà ó wá ń bi mí pé ah, báwo ló ní yẹn? Mo ní mo ti ṣe. Èmi wá fi sí táìmù tí mò ń ṣe period lọ́wọ́. Ó wá ní òkè pé òun náà láìpẹ́ bẹ́ẹ̀ pé no problem.
So lọ́rọ̀, ṣé àánú ìyàwó ilé yẹn ò kì í ṣe ẹ́?
Má?
Àánú ìyàwó ilé yẹn ò ń ṣe ẹ́?
Ṣèmi kí ó kàn mí pẹ̀lú tiẹ̀? Ṣé mi nìyá ẹ̀ ni? Kò sí kan tó kàn mí pẹ̀lú tiẹ̀. Ah, bí àwọn ṣe dé, mo lówó, mo wá fún bàbá tó sí òkùnkùn ẹ̀ ní 1,000. Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn wá ní àbí mo nídìí iṣẹ́ mi ni? Mo ní mi ò nídìí iṣẹ́ mi, pé mo wà òkè pẹ̀lú ẹ̀. So mo rò pé ọmọdé ni, ó máa ṣe tiẹ̀ lọ. Nǹkan tó kàn mí.
Màá tún padà pè ẹ́.
Kò gbádùn ẹ̀. Kò gbádùn ẹ̀. Kí lẹ wí?
Màá tún padà, kò gbádùn ọkùnrin yẹn.
Kò gbádùn ìyàwó ẹ̀. Ìyàwó náà gbádùn ọkọ, bọ̀ ọkọ ń gbádùn èmi, èmi náà ń gbádùn ẹ̀. Ẹ ṣáà sọ.
Ok, ẹ jẹ́ ká gbé kọ́ mi. A fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Mo ti kọ nọ́mbà ẹ̀ sílẹ̀ bọ́, ó lóun ò gba nǹkan kan. A fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ẹni tó bá láyà, tó bá lè speak up, ó dáa. Ká fi a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. A fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. The number to call is +44 7404851234. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tí n bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín máa bú mi, rubbish ló ń sọ. Nígbà míì tí ara obìnrin bá ti gbóná jù, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlè yìí, ìmí inú wọn ò fẹ́ fẹ́ ọkọ ẹ̀. Kò sí ìmí inú wọn kò wú láti fi ọkọ ṣe nǹkan kan bẹ̀tọ́ bá ti rí pé ẹ̀ o ti ń ṣe kinní kan jù, wọ́n wá sọ pé àwọn fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe? Jẹ́ ká wo nǹkan táwọn tó fẹ́ ṣe fáwọn. Wọ́n wá dúró nídúró pé nothing would happen. Wọ́n á dẹ̀ gba ọkọ yẹn, wọ́n á dúró nídúró pé wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ gbà gbé. Ìwọ ọmọ tó ń pè mí, kò sí nǹkan tí mo lè ṣe sọ́rọ̀ ẹ̀, kò sí. Mò ń bọ̀, mò ń bọ̀ o. The number to call is +44 7404851234. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ send orin tí mi tí play orin yín. Ṣe rí ní téèyàn bá ní page, tẹ́ bá ti àwọn tó subscribe sórí page mi, the reason tó ṣe subscribe sórí page mi ni nǹkan tí mò ń ṣe, and the reason tí AI fi ń share ni wípé ṣe algorithm àbí kí náà ti ń pè tó fi ń share ni wípé nǹkan tí mò ń ṣe ló ń share. Hello, hello.
Hello, ma.
A ti pè pè pè.
Ah, mi ò mọ, mo lè gbọ́ program yín náà live.
Ẹ mo ní kí n béèrè lọ́wọ́ ẹ wípé olóò prefer láti jẹ́ àlè. Mo wá ní kí ló ṣẹlẹ̀ pé ṣìjọ gbádùn jíjẹ́ àlè jùgbà tó wà lé ọkọ lọ, àti pé àlè tó jẹ́ yẹn, ìjẹ́ orí àríṣà ọkọ tó wà lé pé ọkọ ọkùnrin yóò lè gbádùn ọkọ ẹ̀, kí làwọn nǹkan tó ń ṣe fálè ìjálè yẹn, ṣòfin pé wọ́n ló lọkùnrin yẹn àbíyàwó ẹ̀ ló ní?
Bẹ́ẹ̀ni. Ah, àti Yínká, kéèyàn má parọ́ ní tilẹ̀ tọ́lọ́run, mo gbádùn láti jẹ́ àlè. Because tí n bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ó máa fún mi. Yàtọ̀ fún yẹn nìkan o. In fact, ṣé kẹ́rì lèèyàn fẹ́ sọ ni?
Ṣé o ti má rìrì? Ṣé o ti má rìrì?
Àti pé mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni.
Ìjẹ́ nísìnyí tó wá jẹ́ alálè, ṣé o prefer ìgbésí ayé ẹ nísìnyí jùgbà tó má rì lọ?
Smoothly, tẹ bá gbọ́ smoothly, tẹ bá gbọ́ express, tẹ bá gbọ́ life and direct. Ha! Kí lẹ̀ ń sọ yìí? Ó ń lọ bó ṣe yẹ kó lọ. Tẹ́ ẹ̀ bá wà nílé ọkọ, ọkùnrin míì mọ̀ mà ó máa sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́rẹ̀gbẹ́ ni. Ọkùnrin míì ó ló máa decide pé bó ṣe máa múra lélẹ̀, ó gbọ́dọ̀ múra kéèyàn míì wẹ̀ ń ta. But now I can dress the way I like.
Now mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, ẹni tó wá ń yàn lálẹ́ yẹn, ṣó níyàwó lé?
Ó níyàwó lé o.
Now, ta ló wá rò bóyá, ṣé ìwọ ló rò pé ó ní ọkọ ni àbí ìyàwó tó wà ní ẹ̀ ló lọ́kọ?
Tilẹ̀ sọlọ́run, torí èmi mọ́rọ́ pa. Ṣé rí ẹ̀ẹ́dì tó wà ń bẹ̀ ni pé I don't want to know the affairs of his wife. Ẹ understand? Mi ì fẹ́ kó máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀. Obìnrin náà ni mí. Mi ì dẹ̀ fẹ́ pé kó máa ti torí ti tèmi kó máa fìyà jẹ ìyàwó ẹ̀. So nǹkan bó ṣe lọ láàrin èmi àti ẹ̀, bó ṣe ń jù wá, tèmi náà hàn tó ń lọ pàṣípàṣí yẹn, ẹ wò, mo dẹ̀ mọ̀ wípé nǹkan tí mo observe ni pé when we are together, inú ẹ̀ máa ń dùn, ó máa ń wà happy gan.
Ìjẹ́ wá lè sọ categorically pé wọ́n ló ní ju ìyàwó ẹ̀ lọ àbí ìyàwó ẹ̀ ló ní ẹ ló ní ju ẹ lọ? Ọ̀dọ̀ ta ló ti ń spend time?
Mo lè sọ ọ́, mo lè sọ dáadáa.
Kí ni Kí ni reason?
But èmi máa ń reason ni wípé ó nífẹ̀ẹ́ láti máa wá sọ́dọ̀ mi dáadáa and he always say it, torí èmi máa ń sọ fún náà, máa ní irọ́ ló ń pa tó bá sọ wípé ha wò ó, mo inú mi máa ń dùn tí n bá ti wà lọ́dọ̀ ẹ̀.
Ṣé o máa ń do dáadáa ni? Ṣé ó sọ fún ẹ pé òun gbádùn òbò ẹ? Ṣé ó fìpò ń dó ẹ dáadáa ju bó ṣe ń dóyàwó ẹ lọ, àbí kí ló feel?
Dáa, èmi sì pé ó ń dó mi dáadáa.
Ju bó ṣe ń dóyàwó ẹ lọ.
Ẹ understand bí? Yes. Ṣé ẹ rí gbogbo àwọn ètò tẹ́yìn máa ń ṣe, àwọn style tẹ́yìn máa ń jù, mo innocent ní mí tẹ́lẹ̀, but àwọn style tẹ́yìn máa ń jù lórí afẹ́fẹ́, èmi náà máa ń han, mo dẹ̀ máa practicalize ẹ̀.
Fún
Ẹ mọ̀ bó ṣe ń lọ. So òun náà dẹ̀ máa ń like ẹ̀. In fact, àwọn ètò time tó béèrè lọ́wọ́ mi, èmi kò ti sọ fún rí pé tó bá fẹ́ máa gbádùn ẹ̀, tó bá fẹ́ kó máa lọ bó ṣe ń lọ dáadáa, mo ní kó lọ máa wo ètò àti Yínká TNT. Àwọn èèyàn lè máa rò pé tó aṣẹ́wó ni, ṣùgbọ́n in fact èèyàn máa rí nǹkan tó fẹ́ mú bẹ̀, ó máa rí tiẹ̀ mú dáadáa.
Bá mi sọ̀rọ̀, báwo ló ṣe máa ń do dáadáa? Ṣó fi pé ó ń gbádùn òbò ẹ, kò ń fẹ́ lọ́lé? Ìyẹn mo wà after.
Kò ń fẹ́ lọ, kò ń fẹ́ lọ. Tó bá ti dé báyìí, tẹ́bí kò ti wọ̀ nǹkan tó sexy, àǹtí Yínká, látòrí désàlẹ̀, tí mo ti wọ̀ nǹkan tó sexy, tí mo múra tó sexy, ṣé ó jẹ ni màá sì máa béèrè pé kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, kí ló fẹ́ ṣe, ṣó fẹ́ wẹ̀ ni, ṣé mọ̀? Àwọn nǹkan báyẹn kò sí obìnrin tá máa
Ìjọ ní láti mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Ìjọ ní láti fún ẹ lówó kó tó dó ẹ, àbó láti fún lówó, ó láti fún ẹ lówó kó tó ṣe oúnjẹ lẹ̀?
Ah, rárá o, rárá o, rárá o, mi ò gbé yẹn le, bọ̀ tó máa láì béèrè gan, ó máa fún mi. Bọ̀ mi ò gbé yẹn le.
Náà mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Àwọn nǹkan tó ń ṣe fún pẹ̀lú ẹ, bó ṣe ń do pẹ̀lú ẹ, ìjọ dó ọkọ ẹ bẹ́ẹ̀ ńgbà tó wà nílé ọkọ?
Mo ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n jẹ́ ayé sọ kínní kan fi ọkùnrin tó bá ti ní ìtẹ́lọ́rùn kò ní ní ìtẹ́lọ́rùn ni. Ọkùnrin tó bá dẹ̀ ti ní like èèyàn kò ní like èèyàn ni.
Ṣó wá sọ ṣé nísìnyí wàá máa wo àwọn ìyàwó pé wọ́n ń jìyà, àlè ló ń gbádùn, àbí nínú experience tiẹ̀, kí ni wọ́n feel? Ṣó feel pé it's better láti jẹ́ àlejò àti jẹ́ ìyàwó lọ?
Ah, Nínú experience ti tèmi o, àlè ń gbádùn, àǹtí Yínká. Ọlọ́run, àlè ń gbádùn. Nínú experience ti tèmi nìyẹn, mi mọ́ tẹlomi o.
Báwo, kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Nínú ti tèmi o. Ah, tí àlè bá ṣe normal, ẹ understand, bí obìnrin tó yẹn ọkùnrin lálẹ́, o fìfẹ́ hàn sí, o ṣe even tówó bá wà lọ́wọ́ ẹ̀, àǹtí Yínká, kò dìgbà téèyàn bá sọ pé fún mi, èmi ò tẹ̀ láì pé fún mi lówó kó tó dó mi. Tó bá fìfẹ́ hàn sí, tó fún lérè ṣe dáadáa, tówó yẹn wà lọ́wọ́ ẹ̀, àǹtí Yínká, orí ẹ̀ máa wú.
Now, tí bá ní pé kí n béèrè lọ́wọ́ ẹ nísìn, tí bá ní kí n béèrè lọ́wọ́ ẹ, tí bá ní láàárín ìwọ àti ìyàwó ẹni tó ń fẹ́, nínú súrà tó ń rí lára ẹ̀, ta ló rò pé ó máa jẹ́ number one lọ́kàn ẹ̀? Ṣé wọ ni àbíyàwó ẹ̀?
Èmi ni number one o, torí ọ̀gán máa ń sọ inú ọ̀rọ̀ ẹ̀. Èmi ò tiẹ̀ fẹ́ kó máa dàbẹ́ ni wípé ó ń gbé mi lórí ìyàwó ẹ̀, bọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ ó máa ń sọ, á ní, "You make me happy. I feel alright when I'm with you."
Ẹ̀yin ọkùnrin, ẹ mo fẹ́ kẹ́ pè wọlé.
I have my peace.
Ẹ̀yin ọkùnrin tẹ́ lálẹ́, ẹ jẹ́ káwọn obìnrin gbọ́, ẹ jẹ́ kó já. Mo fẹ́ kẹ́ pè wọlé. Ah, ẹ̀yin ọkùnrin, mo fẹ́ kẹ́ pè wọlé. Mi ìfẹ́ kéèyàn kọ́kọ́ pè mí after this show. Ẹ pè wọlé, mo fẹ́ kẹ́ pè wọlé. Ẹ mò ń gbádùn ẹ.
Ó ní, "I feel alright." Tó máa sọ, á ní, "I feel alright. I have my peace with you." Ẹ mọ̀ ọkùnrin máa sọ bẹ́ẹ̀ pé, "I have my peace with you." Ṣé mọ̀, èèyàn á fi owó yẹn náà dẹ̀ fún mi ní assurance pé at least èmi gan bí mi ṣe fẹ́ kó máa pè mí tó, ó máa ń pè mí jù bẹ́ẹ̀ lọ. Ẹ understand? Máa jí bọ̀ báyìí because ó wà nínú àṣà ti tèmi tí bá ti ń jí bọ̀, ìbá àṣọkùnrin tí bá ti pé nǹkan kan lọ, nǹkan àkọ́kọ́ bó bá tí bá ti ń jí, àdúrà ni.
Àdúrà ni màá ṣàdúrà fún ẹ. Mo dẹ̀ ní Ọlọ́run fún mi ní blessing kan, kò ṣe pé kéèmà tẹ̀ máa go out kó sọ pé òrì ṣe wípé oyún olórí burúkú. That time ó máa mọ̀ ọ́n sí rere ni. So ẹ mọ̀, èmi wá wò pé bí ara tóró gan fúnra ara máa sọ wípé à, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ń rí níbi iṣẹ́, owó báyìí ló ti yọ sí pé à, ọmọ abẹ́rẹ́ nígbà máa ní ìwọ ìṣe kìí ṣe pé o lájẹ́ ìwọ ọmọ yìí máa ní à, kò ń ṣọ̀rọ̀ àjẹ́. So I feel I am number one.
Lọ́dọ̀ ẹ̀ bọ̀.
Lọ́dọ̀.
Némi ní tilẹ̀ ń tọ́lọ́hún láàrin àwa, ṣé o ò ṣe nǹkan kan sábẹ́ àbí kò ní nǹkan kan tó fi ń pa bẹ́ẹ̀?
I don't I did not do anything, àti Yínká. Ìyẹn gan ló jẹ́ kí n mọ̀ wípé ibi tí chemistry bá ti wà, nígbà míì obìnrin máa ṣe mistake ọkọ àbẹ́ẹ̀mọ̀, á ṣe mistake ọkọ. Eléyìí máa tún jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tó bá ń gbọ́ ètò yìí báyìí láìsí. Níbi tí chemistry bá ti wà, kò sí nǹkan kan, èèyàn lè má ṣe anything. Èmi ti tèmi o, to God who made me, I'm telling you the truth, mi ò believe nínú pé èèyàn ń ṣoògùn sọkùnrin lọ títí. As a woman, do the right thing, fìfẹ́ hàn sí, má nífẹ̀ẹ́ owó ju ẹni yẹn lọ jẹun tẹ́ bá jọ ń jáde. Àwọn nǹkan tó yẹ kó ṣe fún, ṣe fún, fìfẹ́ hàn sí. Mo dẹ̀ èmi believe pé everything will be going normal. Èmi gan máa sọ fún pé àlè lọ, ẹ̀wọ̀n kéèyàn máa pèèyàn ní àlè lọ, kéèyàn máa pèèyàn ní àlè lọ. Bó ṣe rí nìyẹn.
Jẹ́ ká gbé kọ̀ Mi.
Àti Yínká.
Hello, hello, hello. Ẹ má jẹ́ kí n ṣépè fẹ́yìn tẹ́ ń pè mí ṣeré o. Ẹ má jẹ́ kí n ṣépè fún yín o. Ẹ má pè mí ṣeré, mò ń sọ fún yín o. Torí gbà yẹn lẹ máa rẹ́ni tó burú sí i o. Kí ló ń pè mí fúngbà tó mọ̀ pé ó fẹ́ sọ̀rọ̀? Ah, kí lẹ ń pè mí fún? The number to call is +44 7404851234. N tá à ń gbéyẹ̀wò nírọ̀lẹ́ yìí ni wípé ìwọ ọkùnrin tó níyàwó ńlé, tó lálè, ìjọ lè sọ pé ó à ìyàwó ẹ̀ ní number one? Ta ni number one nínú ìyàwó ẹ̀ àbálẹ̀? Ṣé ìyàwó ẹ̀ ni àbálẹ̀? Tó bá wá jẹ́ ìyàwó ẹ̀ ni, fine. Tó bá wá jálè, kí ni ìyàwó ń ṣe tí àlè kì í ṣe? Kí wá làlè ń ṣe tí ìyàwó kì í ṣe? Then obìnrin náà, ìjọ prefer láti jálè? Tó bá wá gbádùn àlè, tó dẹ̀ rí pé o ti hook ọkùnrin kan, kí làwọn ìgbésẹ̀ tó ní? Kí làwọn nǹkan tó ń ṣe fún ọkùnrin yẹn tó fi yàn ẹ́ láàyò láti jẹ́ àlè, tó fi decide láti dúró tì ẹ́? Ẹ kí n pe ẹni. Hello.
Hello?
Hello, ṣé wa o?
Hello?
Hello, ṣé wa o?
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́, ìyá mi.
Àǹtí ká kálẹ́.
Ẹ kalẹ́ o.
Yes o. Ah, ẹ wò ó, topic alẹ́ yìí ó lágbára. So this is my first time tí máa tẹ̀ ráyè láti kọ́ ọ yín. But àlè máa ń gbádùn. Àlè máa ń jọ ẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin yìí, sometimes ibi tó ti máa ń ní peace, òun níbi tí tẹ́mọ̀ ibi tó mọ̀ wípé ah, environment yẹn wà conducive, àwọn dẹ̀ wà safe. Òun lọ̀dọ̀ àlè.
Ṣé ẹ̀yin lálẹ́?
Yeah.
Ṣé àlè yẹn ó níyàwó?
Before kí n tó marry. Before, bẹ́ẹ̀ ni, kí n tó marry. So before kí n tó marry yẹn, why tí mo yẹn sọ wípé mo jẹ́ first priority ẹ̀. In fact, ó máa ń sáré pé torí pé kó lè jẹ́ kí n wà comfortable ni. I'm telling you. And that is the truth. Ṣó ti ń yé yín? Tí bá ní à, mo dẹ̀ ní ìdí nǹkan kan báyìí o. Kódà kó jẹ́ kó fẹ́ máa lọ lé tẹ́lẹ̀, á ní mò ń bọ̀, mò ń bọ̀, jẹ́ sáré wá rí ẹ.
Now nígbà yẹn, ẹni sùúrù, nígbà yẹn Okay, but nígbà yẹn, ìjẹ́ feel pé kíní yẹn affect ìyàwó ilé ẹ̀?
Ó wá jẹ́ kí n jẹ́ first priority ẹ̀. Yes.
Now Now tẹ́yìn tí wá marry, ìjẹ́ ẹ̀yin ò feel yẹn?
Mo feel bẹ́ẹ̀.
Ṣé kò tíì sí nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀ sẹ́yìn?
Ẹ wo, tó bá ń ṣẹlẹ̀, ẹ̀yin náà ṣáà ti ń sọ bá tọkọ mi bá ṣáà ti ní long life.
Bó ṣe ẹ̀yin Ṣẹ́yìn feel pé
Tínú ẹ̀ bá dẹ̀ ti ń dùn. Tínú ẹ̀ bá ti ń dùn, sọmọ pé ilé náà máa máa sweet.
Bẹ́ẹ̀ ni.
Tínú ọkùnrin ò bá ti ń dùn náà nílé ò ní sweet. So far tínú ẹ̀ bá ti ń dùn,
Inú ilé á máa dùn.
God bless you.
Ṣé ó ti yé yín?
But ṣẹ́yìn ni ẹ̀yin ti rí súrà pé ó dàbẹ̀ ni pé ọkọ mi yìí ó ń ṣe nǹkan kan?
So tí kí la rí mà?
Ṣe ti rí súrà pé ó dàbẹ̀ ni pé ọkọ mi yìí ó ń dó àwọn òbò kan ta?
Ah, tó bá ní ẹ wo, èmi like ẹ because òun ni nǹkan tó máa fi jẹ́ kóun náà lè ṣe dáadáa lè.
Á dáa fún yín.
Ah, kí wá lè yọ wá
Ọkùnrin tí ò bá dóbò ò ní ṣe dáadáa ńlé. Ṣé ẹni sùúrù, ṣẹ́yìn gbàgbọ́ lóòótọ́ pé ọkùnrin tí ò bá dó ní òbò amúgbálẹ́gbẹ̀ẹ́ díẹ̀díẹ̀ kò lè ṣe dáadáa ńlé?
Kò lè ṣe dáadáa o, I'm telling you, kò lè ṣe dáadáa at all. So ó gbúdọ̀ ní side kan, òbò kan tó máa máa dó níta dáadáa, tó bá délé, á máa fún ní strength, á máa boost sexual kìíní ẹ̀ dáadáa o. Ah, kò lè ṣe dáadáa, ẹ má jẹ́ ká tọ́ra wa. Ṣẹ́rí àbòsí ni ẹ mọ̀ pé mọ̀sẹ̀ ọ̀tá bá ń gbọ́ program yín, etí ọ̀tẹ̀ òun lọ fi ń gbọ́.
Kò lè gé mi èmi kí ló kàn mí? Àwọn wo ló ń ta ló ń dìtẹ̀ sí? Ṣé mi rí tiwọn rò? Ṣé ìyẹn ní kí n má lọ ṣe irun? Ìyẹn ní kémi má jẹ. Kò sọkùnrin tó lè ṣe dáadáa tí ò bá lóbò tó ń dó ń ta. Àwọn tí ò bá ní òbò tó máa fi ara ẹni lẹ́kún òbò kò ní ṣe dáadáa mọ́ nínú ilé. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
So àlè máa ń gbádùn ju ìyàwó ilé lọ. Tí ọkọ lọ ṣiṣẹ́ kí ó ní 5,000, ẹ máa imagine tí àlè bá pè é, tíyàwó dẹ̀ pè é, ẹ mọ̀ á wà pẹ̀lú, ẹ mọ̀, that man tó bá wà pẹ̀lú mi, tíyàwó ilé ẹ̀ bá pè, you will be like, "Oh, wàhálà ẹ̀ pọ̀ jùjùrè." The night ó lè switch phone ẹ̀ off. Dìgbà tí ó bá ti fún mi látẹ̀ńṣọ̀n tán, tó bá ń lọ bóyá lójú ọ̀nà ló máa tán, because bá máa pè à, báwo wá ní ṣe ti délé, á ní, à, báwo rí my dear, mi ní pẹ́ délé.
Now tí ẹ bá wá pe ọkọ yín tó wá tí wọ́n wá fún yín nírú attitude yẹn, ṣé ẹ ní máa ronú pé, ah, mo ti mọ nǹkan tó ń ṣe, mo ti rírú nǹkan báyìí rí?
Ṣé understand? Mi ò lè ronú kankan. I'm telling you, and that is the truth. Ìrònú, I cannot kill myself. Èmi náà ṣe mọ̀ nǹkan tí mo ti lọ experience rí. If mo lè mọ̀ nínú ọkàn mi o, ó lè wá sí mi lọ́kàn o, but at the same time, màá tún mú, màá tún gbé kúrò lọ́kàn mi pé abẹ́ ìgìdìrẹ èmi mo ṣáà níṣẹ́ mi, ẹ wò ó, tó bá dé, àjọ ń pín bills ni, that is it. Tí school bá bó ṣe fẹ́ wọlé yìí nísìnyìí, mo ti èmi fúnra mi mo ti sanwó ìwé àwọn ọmọ. So tó bá máa di wípé school wọlé, á sanwó school fees. Ṣe fẹ́ fi wàhálà pa Tí wọ́n kì í ní long life.
Ẹ jẹ́ ká gbé call mi. Ẹ jẹ́ ká gbé call mi. Hello, hello.
Hello, àǹtí Yínká.
Ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà mo wà, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o. Ṣé ẹ̀yin ti marry sà?
Mo ti marry.
Ṣé ẹ dẹ̀ tún ní àlè?
Mo lálẹ́.
Táwa ní number one lọ́kàn yín, ìyàwó àbálẹ̀?
Ìyàwó mi náà ni number one lọ́kàn mi. Àlè mi, tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé àlè tí mo ní, because ẹ̀yin obìnrin, ìjọ tí ẹ bá ti gbèsè yín dé, iná ló máa ń confuse wa láti jẹ́ pé a ronú àlè. But tá a bá wá lọ sọ́dọ̀ àlè, kò sí tí àlè ò ní ṣe fún wa ní under normal. But tá a bá wá jẹ́ kó dùn mọ́ wa, ní ọ̀dọ̀ tèmi lèmi ń sọ o, ó máa ń dùn mọ́ wa to the extent pé ó ṣeé ṣe ká sọ pé ká gbàgbé inú ilé kí àlè ò jẹ́ number one. It's possible, ẹ ti understand? But bàbá tún jẹ́ kí kó lọ débẹ̀ yẹn àti ń go out of the hand.
Ẹ má advice anybody.
Ẹ ti understand?
Ẹ má advice anybody. Ẹ kọjú mọ́ tí Ẹ má ní ẹ ń sọ pé a ti ń go out, kò sí tó kàn yín pẹ̀lú yẹn.
No, it's not
Ẹ mọ nǹkan tó ní kálukú face. Tẹ bá tẹ ẹ direct ẹ sára yín pé ẹ̀yin ò ní jẹ́ kó go out of hand. Tó ti yé yín?
Ẹ̀hẹ́n, lọ́dọ̀ tèmi, thank you very much. Ntí lọ́dọ̀ tèmi nìyẹn.
Ẹ ṣé sà.
Because most time gan, tèmi àtàlẹ́ bá wà nígbà míì tá à ń gbádùn ara wa, sometimes náà ìbínú ó lè wùwà míì tó jẹ́ pé á tún mú ìbínú wá.
Ẹ ṣé sà, ọ̀rọ̀ yẹn ti ń dọ̀ mí. Hello.
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín.
Ẹ kálẹ́ mà.
Mo ń gbádùn yín.
Hello?
Hello, mo ń gbádùn yín sẹ́ẹ̀.
Yeah, mo ń gbádùn program yìí. This is the first time. Born again lè ní o. Ṣùgbọ́n mo ti realize wípé kò pay.
Born again lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Mo jáde from Christian home ni.
Kí ló dé tí ò wá pay?
Deadly. Kò pay ma, because ìyà jẹ mí.
Ah.
I'm a very young girl. I married as a virgin. But ọkọ mi nínà ni. Àti mo ti bímọ kan fún báyìí, ó nà mí nà mí débi pé mo lóyún ẹlẹ́ẹ̀kejì, oyún yẹn jábọ́. So later mo wá wò pé kí n má para mi, tí mo ṣe meet sójà yìí nìyẹn.
Ìyẹn níyàwó lé.
Tí mo ṣàlàyé ọ̀rọ̀ mi fún un, bẹ́ẹ̀ ni. Mo meet sójà yẹn, ọkùnrin ní, colonel dẹ̀ ni. So bó ṣe sọ fún mi, mo dẹ̀ like mi, òun máa tọ́jú mi o. Bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́jú mi nìyẹn. Mo rántí ìgbà tí mo wà lọ́dọ̀ bàbá ọmọ mi. Tí n bá kọ ẹ̀yìn sí gan pé kó ṣe doggy, ó máa máa doubt mi pé èmi tí mo jẹ́ virgin tóun fẹ́ mi as virgin, báwo ni mo ṣe mọ̀ pé style kan ń jẹ́ doggy?
Mọ doggy.
So missionary nìkan la máa ń ṣe. Ṣùgbọ́n ìgbà tí mo mọ ẹni yìí, ẹni yìí gbé, ó dẹ̀ ti marry, ó bímọ, ó níyàwó, ó ní twins méjì gan. But èmi ló like ṣẹ́rí ìgbà tó tẹ̀wọ́ tẹ̀ sọ pé ah, abẹ́ mi tight, pé ah, pé báwo ló ṣe jẹ́, mo á ní pé ah, mo fẹ́ ọkọ as virgin ni o. Ṣé wá rí man tí mò ń sọ yìí? Ó dá mi lókòwò. Ó fún family mi lówó while I was still married with my husband.
Ọkọ yín.
Ìgbà tó yá.
Ok, ìgbà tẹ gẹ́gẹ́ bí born again, ìgbà tẹ marry ọkọ yín tí ìyá fẹ́ wá, ẹ wá lọ ń yàlè nínú marriage yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìgbà tó wá yá, mo wá kúkú jáde pátápátá. Ó wá ń tọ́jú mi, ó dá mi lókòwò, ó ń sún ọmọ mi lọ sí school, ìyà ò jẹ mí. Tó bá gbé lọ sí Maiduguri lónìí, tó bá ṣe ń débẹ̀ báyìí, á book flight mi, á ní kí n máa bọ̀. Mo dẹ̀ ń ṣiṣẹ́ ìjọba, mo ní iṣẹ́, kì í ṣe pé mi ì níṣẹ́ lọ́wọ́ o. Kò jẹ́ kí ìyà jẹ mí rárá rárá throughout. Àǹtí Yínká, ṣé kí n wá shock yín? Ẹni yìí ti kú.
Oh.
Bandit ló pa á. Ó ń bọ̀ nílé báyìí, làwọn agbénipa wá gbé àwọn apá. Láti ìgbà yẹn, mi ì tí ì rí ọkùnrin náà tó tí ì satisfy mi tó máa yìí. Ṣé wàá mọ nǹkan tí mo fẹ́ fàyọ tó go in line pẹ̀lú program yín? Kí ló lé máa yìí síta ni wípé born again náà nìyàwó tiẹ̀.
Hey.
So táwọn méjèèjì bá ti jà báyìí, ìyàwó yẹn máa sọ wípé kó má dé ọ̀dọ̀ wọn, á wá ṣe starve ẹ̀, á starve ẹ̀.
Born again làwọn méjèèjì.
Bá lè mára dúró mọ́, á wá tún lọ bá a, á wá bẹ̀ ẹ́.
Bọ̀ nígbà tẹ́yìn wà ní marriage, born again lẹ́yìn náà, wáyé tí born again máa wá rìn pàdé ẹni tó jẹ́ tó lọ bọ́ born again?
Bẹ́ẹ̀ náà là ń bí mi o. Exercise mo ní mo ti ń tóbi jù pé kí n shape body o. La bá pàdé ra. Ibẹ̀ la fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún nǹkan tí mò ń go through ní home mi. Ó dẹ̀ ní òun náà ń go through the same thing. As at that time gan, òun àti ìyàwó ẹ̀ ń jà lọ́wọ́. Tíyàwó gan ti ń retí wípé ó ń bọ̀ wá bẹ̀ òun as usual. By the time tí accumulation bá pọ̀, tí ò bá lè mú mọ́ra mọ́, á tún wá bẹ̀ òun. And me, I was sex starved too because ọkọ mi ò ráyè tèmi. Tó bá ti lọ, ó lọ nìyẹn, he doesn't care, òun náà lálẹ́ níta.
Ṣé wá regret pé ever jẹ bá ẹ wá regret pé ever jẹ born again, àbí kí lẹ sọ, àbí irọ́ ló bá dé, àbí kí?
Mo regret, mo regret ma, because kò pay. Born again náà mo ṣe tí mo fi ṣe ọkọ fẹ́. Ṣé I understand? Òun náà ni mi sọ pé kò dáa o, ṣùgbọ́n nǹkan tí mo ṣe tán tàn wá tàn wá tàn wá náà nìyẹn tá a fi ṣe ọkọ fẹ́. Ká sọ pé mo já kùtùkùtù ni, màá bá ẹni tó jẹ́ pé ó wà òkè.
Òun náà àjọjá ẹ jọjá pọ̀.
Bẹ́ẹ̀ ni, born again yẹn, pretender ni, àǹtí Yínká, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Irú èmi sì mi ìbọn nǹkan kan, àmọ́ àwọn nǹkan kan wà tí mi ò ní ṣe, tí mo dẹ̀ mọ̀ pé àwọn tó láwọn bọ́n wèrè wọ́n lè ṣe. Èmi ò bọ́ nǹkan kan bọ̀, mo níbẹ̀rù Ọlọ́run. Àwọn kọ́kọ́ dẹ̀ wà tí mi ì dẹ̀ ní ṣe.
That is the most important
Táwọn tí mo dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n náà wọn bọ́ wọn á ṣe.
Ṣòkòtò sókè yẹn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ mà. Dísìn yìí, mo yìí ń ṣe dáadáa ní church o, mo ṣe, ṣùgbọ́n màámi, Mi ì jẹ́ kí ìyá tinú kó jẹ mí.
Ìyá kí ni? Ìyá oko?
Kò sí òní bẹ́ẹ̀ ni màmí ì jẹ́ kí ìyá ọkọ jẹ mí.
Níbo lẹ ti wá tẹ gbogbo bàtí màá yẹn ti wá, báwo lẹ ṣe wá rokodo?
Mo ní
Ṣé ẹ ń fẹ́ pásítọ̀ ni?
Ah, mi ò ṣe débẹ̀ kó kí má lọ kó má kí áńgẹ́lì mọ́lù mi pa lórí
Áńgẹ́lì kí ló káńgẹ́lì pé ẹ̀ ń dókódóbò? Kí ló káńgẹ́lì? Ẹ máa tanra yín.
Mi ò bá pásítọ̀ sùn, ṣùgbọ́n normal person tí ò ní kọ́lé irọ́. Àwọn pásítọ̀ wà tó tòsí mi dáadáa tán láwọn fẹ́ fẹ́ mi, ṣùgbọ́n mi ò ṣe débẹ̀.
Áńgẹ́lì. Áńgẹ́lì.
Normal person tí ò pretend bíi tiwọn ni mò ń fẹ́, and the person is okay. So that's the only thing I Ìyàwó ló
Ẹ jẹ́ ká gbé call mi. Hello, hello, hello.
Hello ma.
Hello, ẹ kalẹ́ o. Mo rí pé ó dà pé oní chọ́ọ̀chì lẹ́yìn. Kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ lẹ̀? Ẹ kalẹ́ mà.
Experience mi tèmi fẹ́ sọ. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n nílò àti bá ìyàwó wọn sùn, wọ́n dẹ̀ nílò àti bẹ́ẹ̀ lómi sùn níta. Ṣe rí pé yàtọ̀ sí pé kéèyàn jẹ́ àlè, bóyá ń gbádùn ọkọ ilé èèyàn kan, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tá a kì í notice. Lára àwọn nǹkan tá a máa ń fẹ́ ni pé ọkùnrin míì wà, kò fẹ́ bá obìnrin kan máa ní àjọṣepọ̀. Tó bá pẹ́ tó ti bá obìnrin yẹn lájọṣepọ̀, tí ò bá yàn sùn ta, kò ní ṣe dáadáa lé.
Gbogbo ọkùnrin ni, kò ṣe pé àwọn ọkùnrin mi, gbogbo ọkùnrin ni, àfọkùnrin tó bá ti dàgbà.
Experience tí wọ́n fẹ́ ṣe àmì wípé kò sí àlè kan tó máa wò pé bóyá torí nǹkan kan lòun ṣe jẹ́ number one lọ́dọ̀ ọkọ ilé èèyàn kan. Kíní yẹn ti wà natural lára àwọn ọkùnrin. Ìdí ẹ̀ tí mo fẹ́ fi múlẹ̀ lélẹ̀, ìyàwó ilé kan ló ń sọ̀rọ̀ yìí. Nígbà tí ọkọ yẹn wá fẹ́ tàsé àgẹ̀rẹ̀ síta, ìyàwó ilé tó ń bá yín sọ̀rọ̀ yìí, ó lajúlẹ̀ dáadáa. Ọkùnrin yẹn ó ń befriend ọmọ kan. Ọjọ́ kan ṣàdédédé ó bá lady yẹn nínú matrimonial room wọn. Bó ṣe ṣílẹ̀kùn, ó bá wọn ní, "Ah, I'm sorry." Ó padà. Bó ṣe padà yẹn, kò sọ nǹkan kan, nítorí irú èèyàn tí ọkùnrin yẹn jẹ́ ní àgbègbè ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ àti obìnrin yẹn náà, irú èèyàn tó jẹ́. Ṣe mọ̀ pé bọ́ọ̀nì kí nǹkan ló ṣẹ̀ sọ̀rọ̀ tán? Ká sọ pé èèyàn déédéé bá pásítọ̀ àti ọmọ ìjọ kan nínú ilé, tó wá wò pé no, mi gbọ́dọ̀ bá ṣe Ó wà dákẹ́.
Ó ti yé mi. ìránṣẹ́ yẹn jẹ́.
Ṣé wá rí dídákẹ́ tí torí pé obìnrin yẹn ti ní experience pé òun kò ṣe níta ni. Tó bá dẹ̀ gbóbìnrin yẹn lọ síbì kan, kò fẹ́ kéèyàn rí òun ló ṣe mú wọlé, ló ṣe dákẹ́. Ọkùnrin yẹn kò wá mọ, kò mọ level understanding tí ìyàwó ẹ̀ ní. Òun ti wá wò ó pé kò mọ ibi tó lè gbà yọ sóhun. Ó wá sọ̀jà lóbìnrin yẹn, ó rope ẹ̀, òun àti lady tó bá, ó rope woman yẹn. Woman yẹn dẹ̀ dákẹ́ títí, kò sọ̀rọ̀. Ọjọ́ kan, ẹnìyẹn ní kóbìnrin yìí kó jáde. Ó dẹ̀ dákẹ́ síbẹ̀, kò dẹ̀ sọ anything. But nǹkan tí mo wá fẹ́ fàyọ tó relate mọ́ nǹkan tẹ̀ ń sọ ibi wípé nígbà tó ń lóbìnrin yẹn jáde, òun àti lady wọn wá jọ ń jáde, wọ́n wọnú ara wọn. Bó tẹ̀ jẹ́ pé àwọn ìjọ gbọ́ fìrìfìrì, wọ́n pè wọ́n fi Bible búra. At the end of the day, wọ́n transfer ẹ̀, ó gbé ọmọbìnrin yìí lọ, ó padà sọ di ìyàwó finally. Ibi tọ́rọ̀ ti wá ṣẹlẹ̀ rí mà, nígbà tó wá gbé ọmọbìnrin yìí lọ, ó wá sọ di ìyàwó. Nígbà tó tó bí ọdún 4, ọkùnrin yẹn ń padà sí ọ̀dọ̀ obìnrin tó kí lobìnrin yẹn bí fún un. Ó wá padà pé obìnrin yìí wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tẹ́ ẹ̀ ti rí nǹkan kan mọ́ tó ń dùn mọ́ yín nínú lára òun, tẹ̀dẹ̀ ti gbé ẹni iṣẹ́ mọ́ pé òun ò sọ̀rọ̀, ẹ tún parọ́ mọ́ òun, òun fàgbà gbogbo ẹ̀ mọ́ra. Ọ̀rọ̀ yẹn pọ̀ bọ̀, mò ń ṣọ́ọ̀ṣì ẹ̀ ni. Kí lẹ torí ẹ̀ tún padà wá bá òun? Ó wá sọ fún un pé, ṣé gbọ́ mi mà?
Torí wípé Mo ń gbọ́ yín.
Ó wá sọ pé kí lẹ torí ẹ̀ padà wá bá òun, kí lẹ tún need lára òun tẹ́ fi padà wá? Ó ní àkọ́kọ́, kóun má tàn obìnrin yẹn, ní tó ń ṣe fóun tóun rí lára ẹ̀ tó bá mìtẹ̀,
Òun ò rí níbi tóun sá lọ, number one. Number two ni wípé ó pẹ́ tóun àti ẹ̀ ti ríra, òun dẹ̀ máa ń rántí tó bá dé stage kan pé no, tóun bá meet lágbájá, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí lòun máa ń rí, òun ò dẹ̀ rí, lòun fi padà wá. Lòun fi padà wá sí ọ̀dọ̀ ẹ̀. Ìyẹn wá wò pé wá o, pé wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, kó máa lọ, kó jẹ́ kóun ronú sí i. Kí ni mo wá fẹ́ sọ lákòótán ọ̀rọ̀ mi ni wípé nígbà míì a máa need láti fi àwọn ọkùnrin sílẹ̀ tó bá rí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe. Ìyàwó yẹn wá sọ fún pé tó bá yẹ kó sọ fún wọn òun á ní kó má fẹ́ lédi yẹn wọlé, òun náà tó fẹ́.
Màmá, màmá, ẹ jẹ́ ẹ sọ Ẹ jẹ́ ẹ sọ nǹkan kan fún yín. Kò sí nǹkan kan tọkùnrin yẹn padà lọ bá yín wípé ẹ òbó yín ti gba holiday, òbò yá owó yẹn ti gba holiday for some time. Tó bá tún máa padà lọ do, ó tún máa dàbí ó ṣẹ̀ṣẹ̀ tún dó ní òbò ni.
Ó máa jẹ́ tuntun.
So kò sí nǹkan kan tó ń padà lọ bá pé ẹ ibi tó ń wà yẹn, owó irọ́ ló bá dé. Èyí obìnrin tó gbé sílẹ̀ yẹn ti ṣá. Ó ní mo ṣe máa sọ pé ibi tá à ń bá marriage lọ, ó bá yá, ọkọ àtìyàwó á máa dúró sọ́tọ̀, because ẹ má jẹ́ ká tanra wa. No this and no peace. Kò sí kó dá ju ẹ̀gbin lọ, kí ìwà ọwọ́ ẹ̀ dáa ju ti áńgẹ́lì lọ. O ò lè ní peace tó o bá jẹ́ kọkùnrin dóbò míì.
Ẹ get ẹ right.
O ò lè ní peace àfọkùnrin tó bá ti dàgbà. Bóyá ń gbà yẹn tí ọkọ yín padà wá yẹn, egbé ti regbé, ó ti regbé, ó ti sú. Tí ò bá tí mú tójú ẹ̀ kúrò, kò ó máa pa ó ló lè bú ìyá ẹ̀ nítorí ẹ̀. So ò bá sọ wípé
Tó yẹn wá padà sọ fún.
Ò bá sọ wípé ìwọ ni o nice jù, òbò ẹ ló fine jù, ó ti òbò yìí ti gbọlúdé, so ó tún fẹ́ padà wá do ni èyí tó gbé sílé yẹn, òbò yẹn ti ṣá.
Nítorí kíkiri yẹn tó lè jẹ́ tuntun.
Mr. Kẹ́mi, ẹ fi mí lẹ̀ jàre.
Wọ́n padà sọ fún nìyẹn pé.
Ìyẹn ò mí pé tó bá tún padà do yín tán, ẹ̀ sì ní padà lọ o. Tó bá tún padà do yín tán, tó bá padà do yín tán, tó tún ṣá, á tún rẹ́ lòmíì tó tún máa ní n tí mò ń rí lára ẹ, èkúrọ́ ọnú òbò tiẹ̀ kò sí lára òbò tí mò ń dó nílé. Kò sí ọkùnrin náà tó bá wù ẹ́ kó lọ wọn ring ẹ, kó lọ wọn ring ẹ ní sàlú ọ̀run, kó fi ránṣẹ́ sí ẹ ní sàlú ayé. Ó kàn máa gbé ring síbẹ̀ ni, kò rán. Tó o bá ti jẹ́ kó dóbò míì, yàtọ̀ sí pé tó bá ti darúgbó, tó bá fẹ́ ní peace, lọ fẹ́ bàbá 65. Tó bá fẹ́ ní peace, lọ fẹ́ ọkùnrin from 65.
Nínú gan tó bá fẹ́ bàbá 65 gan, tí bàbá 65 yẹn bá padà rí èèyàn kan ta tí ààrẹ bá gbé fúkẹ́fúkẹ́.
Ọmọ kò máa fẹ́ kó mu okó òun ni, ó máa fẹ́ kó mu okó òun ni, àbí kó ní kó wá dòun látòkè. Ara bàbá 65 dẹ̀ ti lè máa rìn, ó lè ti máa rùn rẹ̀ pa, torí àwọn fùrọ̀ kan wà tó jẹ́ wípé ìwọ o lè ní fùrọ̀ alábọ̀dí, kéèyàn dẹ̀ ní fùrọ̀ tó yagbá, tó ti máa wò pé tóun bá set okó sí àárín fùrọ̀ yìí, a máa léfò bí ìgbà tí pẹ́pẹ́yẹ bá ń wẹ̀ nínú omi ni. Ó dẹ̀ ti wò pé tóun bá so okó sínú fùrọ̀ tí wọ́n ní nínú ilé, fùrọ̀ tiẹ̀ máa gbókó mi. Ó dẹ̀ fẹ́ máa rí fùrọ̀ tó kó máa wọlé báyìí, tó máa jáde. Ó bá wù ẹ́ kó lọ ran, kó lọ kó fi diamond ṣe ring ẹ̀. Ẹ̀yin wèrè kan tẹ̀ ń sọ pé ń kọ́ wọn ní kan kíkan, ó ń sọ pé kọkùnrin máa cheat. Tọkùnrin ò bá cheat, ayé ẹ̀ ti bàjẹ́. Tó bá ṣẹ̀ṣẹ̀ marry, tó rò pé bóyá after 2 years á dúró sókó ẹ̀, okó ẹ̀ á dúró sórí òbò ẹ̀, okó ẹ̀ máa gbàbọ̀dè, kò ní lè dóbò dáadáa mọ́. I'm telling you, kò ní lè dóbò. Ó lè wá lọ yọ tójú ara ẹ̀ kúrò níta o, kó tún wá padà wá bá ẹ o. Ó wá padà wá bẹ́ ẹ, kò mí pé kò sì tún ní rí òbò míì tó máa gbé o. Kò sí nǹkan wò ó kó dá kó tẹ́ ọkùnrin lọ́rùn sórí àwọn àlè. Òun ni mo ṣe máa ń sọ fún yín pé ìjà tí àlè bá jà, positive ni fún àlè. Tí àlè àti ọkọ ẹ bá jà níta, positive ni ló máa jẹ́, torí tó bá fira wọn lẹ̀, nígbà bá tún máa wá báyìí, àwọn káàtújọ wọn á tún pàdé. Oh, me, I will not cheat. Ìwọ Táíwò Àtọ̀dá, you will not cheat. Mo sọ fún ẹ wípé tó ọkùnrin bá rí pé òun gàgò òun jù, tó jẹ́ kóun jáde, wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé. No this and no peace. O ò lè sọ pé o mú ọkùnrin yẹn tó sì ní agbára lára, o gàgẹ̀, Okó ẹ̀ ò ní níláárí mọ́ nínú ilé. Ayé okó ẹ̀ máa bàjẹ́ ni, àfi tó bá ti dàgbà, àfi tó bá ti dàgbà. Ìwọ ò lè gbèdí síta, kó la òbò, kó fi òbò, kó fi ká ọkùnrin pọ̀ báyìí as a married woman. Ẹ máa sọ pé ẹ ti marry ni. Bó bá yọ ìjáàbù, bá ní kó sọ ìjáàbù dànù nínú yàrá, kó mú ẹsẹ̀ méjèèjì, kó fi fold ọkùnrin, kó so pọ̀ mẹ́pọ̀n, kó dẹ̀ máa fọwọ́ finger ẹ̀, ẹ ò lè ṣe é. Tẹ bá ti marry, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń wọ emblem kan, ẹ máa ń wọ, ẹ máa ń gbé, ẹ máa ń jẹ́ kí status yẹn kó gbé yín wọ̀. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn àlè yẹn máa ṣe tó ò lè ṣe fọ́kọ. Ẹ gbàgbé ẹni tó ní tó bá ti gbọ́ sí wọn lórí, tó bá ti tó sí wọn lórí, àlè ò ní láti push ẹ̀. Àwọn òbí kan wà tí ó máa gbé ẹ dé, ẹ̀mí ẹ̀ máa máa gbọ̀n ni. Tó bá ti mọ̀ pé ò fẹ́ kán bẹ́ẹ̀ dú ọkọ ẹ̀, lọ fẹ́ àgbàlagbà, lọ fẹ́ àgbàlagbà tẹ́ pé strength tó ní gan, ìwọ ló máa máa ride ẹ̀ látòkè. Tó wẹ́ pé tó bá rí fùrọ̀ àbí tó bá rí ọmú, á kọ̀ wò báyìí. Ẹ wo ọmọ girl tó máa ń jó, kí lorúkọ lady tó máa ń ṣe fíìmù tó lọ́mú yẹn, tó máa ń jó yẹn, tí mo máa ń gbé sí orí péjì mi, Dámilọ́lá. Wọ́n bá wọn ò bí ọkùnrin kan bá wọ́n máa dó, wọn ò ní dó. Tó bá ń jó, òun náà mọ nǹkan tó ń jó náà. Tó bá ń jó, tó ń ṣe ọmú yẹn báyìí, wọn àwọn ọkùnrin míì àti máa tọ̀ sínú ṣòkòtò. Tó bá ń ṣe ọmú yẹn báyìí, tó ń ṣe báyìí, ìwọ dẹ̀kẹ̀rẹ́ ọmú, irú ọmú bí ọmú tèmi ni, irú ọmú bí ọmú tèmi, ẹ̀rí mo ṣe ń gbìn tí ò mì, tó mú ọmú yẹn tó ń ṣe báyìí, tọ́mú yẹn sọ kutu wọ̀wọ̀. Ọkùnrin míì lè ṣépè fún ìyá ẹ̀, ó lè sọ pé kíyàwó òun kó lọ bímọ kó má dé mọ́. Tó bá ti jẹ́ pé, I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé tẹ máa ń disturb ọkọ yín, tẹ́ ń jẹ́ kọ́kọ yín jáde, èrò inú àwọn ọkùnrin yìí ò dá sí yín. Èpè náà máa ń gbé yín sẹ́nu ilé, bíi pé kẹ́ ti ẹ̀rìn lọ, kẹ́ má padà wálé mọ́, because allow him to be free. Tó o bá allow ẹ̀ kó free, okó ẹ̀ ò ní ṣiṣẹ́. Ẹ má jẹ́ kí n divert topic yẹn. The number to call is +44 7404851234. Mo fẹ́ gba call méjì sí kí n round off. And ẹ má gbàgbé the number fún àwọn. Mo ti rí èèyàn méjì, ó kù èèyàn kan. Èèyàn kan dẹ̀ ni ẹni tó gba 12 a.m. yẹn, ẹni tó gba 12 a.m. tó yẹ kó gba ilẹ̀ tó wà ní Kétu Ẹ̀pẹ́ tó worth 2.3 million. Mi ò tí ì rí kó pè. Tí ò bá dẹ̀ ti pè, tí bá máa fi ṣe show yìí tán, mo máa gbé fún ẹlòmíì ni. Mo ti ní first, I mean, mo ti rí second and third, mi ò tí ì rí first. Kí first pè. The number to call is +44, ẹ jẹ́ wọn tó ti pè mí, is +44 74048513. So as I was saying, ṣe rí nǹkan tó mọ page mi fún ẹ̀yin tí ẹ send orin tí mi ò ní lè post. Àwọn orin yẹn tí bá ti ń post ẹ̀ jù, ó máa affect mi, and the reason is that nǹkan tó mọ page mi fún ni ọ̀rọ̀ okó àtòbò. Tí bá ti ń post nǹkan tí ò kí ń jọmọ́ okó àtòbò jù, AI kò ní share. Hello?
Hello.
Ó dàbẹ́ ni pé ẹ pè mí. Hello?
Hello, mo gbọ́.
Yínká TNT ló ń sọ̀rọ̀. Ó dàbẹ́ pé ẹ pè mí.
President, ah, ẹ̀rọ mọ́mí, ah, gbé mo ní WhatsApp number yín ni, ẹ gbé. Mo ní WhatsApp number yín.
Ẹ ní the WhatsApp number mi?
WhatsApp number yẹn, mo ti send ẹ, mo ti fi nọ́mbà yìí gan send WhatsApp sí yín, tẹ́ bá ti check ẹ, jẹ́ mo ní WhatsApp number yín.
Okay, so kò ní share show yẹn mọ́ because kò ń ṣe show tó tally pẹ̀lú nǹkan tí wọ́n mọ page mi fún. Á dẹ̀ máa reduce reach page ni. So ibi tí mo post àwọn orin yẹn dé nísìn, gbogbo yín tẹ́ ẹ sì send orin sí mi ni mo appreciate, but mi ò ní lè post àwọn orin mọ́ torí ó affect page mi, torí ẹ rí i pé kò share àwọn kíní birthday yẹn púpọ̀, tó ní wọn mọ page mi fún irú nǹkan báyẹn. So ẹ má bínú, mi ní lè post orin mọ́. Hello?
Hello.
Hello, ṣé ẹ wà o?
Hello, ma. Àǹtí Yínká, ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ o. Ṣẹ́yìn prefer láti jálè?
Yes, Ma?
Ṣé ẹ prefer láti jẹ́ àlè?
Ah, mo prefer o. Àǹtí Yínká, ṣe rọ́rọ̀ tẹ́ ẹ sọ lọ́wọ́ ẹ̀, ó ṣẹlẹ̀, ó ló ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Àǹtí Yínká, bọ̀bọ́ yìí, ìyàwó ẹ̀ ti pé tó 40 times lẹ́yìn, kò gbé o. Mo dẹ̀ ti ní kó máa lọ ilé, kò fẹ́ lọ ilé, ó takú sí mi ni o. Ó ní owó bó ṣe máa ń pè òun kó máa ń bí òun nu.
Wípé ṣé òun lọmọ ẹ̀ ni, pé kó máa pé kó máa níbo lẹ ti dé, tí ẹ bá mi ra búrẹ́dì bọ̀, ẹ bá mi ṣe ká wàhálà. Ó ti sú mi, mi ò mọ ọkọ tí mo fẹ́ ṣe. Mo ti ní kó fi mí lẹ̀ pọ̀ lọ́ba yàwó. Ó ní lọ́wọ́, ah, no, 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 pé gbogbo ìdí tí máa ń gbé fóun yẹn.
Kí ni ìdíwọ́? Kí ló máa ń gbé fún? Kí ló máa ń gbé fún? Kí ló máa ń gbé fún?
Tí mo ṣe máa ń jùdí fóun, tí mo ṣe máa ń ah, wípé má ti.
Ah, má pè é padà. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ní tó bò máa dá apá òbò ní kàṣẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wí ìdán ẹ máa mọ nǹkan tẹ́ ń go through. Mo ń gbádùn yín, mo ń gbádùn.
Ẹ ló máa ẹ má bínú, card mi tàn, ẹ má bínú pé mo ṣe máa ń jùdí fóun, tí ṣe máa ń twerk fóun, tí ṣe máa ń wé fóun yẹn, pé òun kì í máa jí ìgbà mi báyìí, òun gbà tó máa jí báyìí pé òun kàn máa ronú bóun ṣe ń do mi ni, pé ìgbà mi báyìí pé tó kóun bá lè yàwó máa fi pé bóyá nǹkan tó ń rí ló ń jẹ́ kókó ń le, pé kò ní mọ̀ ibi tóun ti ń bọ̀ eré tó ń ṣe fóun. I just like, this guy, please just go home.
Ṣé wọ́n ti ever, ṣó ti ever marry, ṣó ti ever marry rí?
Yes, mo ní failed marriage pẹ̀lú ọmọ méjì, so.
Now, failed marriage yẹn, ṣó prefer láti jẹ́ married, ṣó prefer láti jẹ́ married woman?
Well, I think, I mean, ó ń bẹ̀rẹ̀ kí fẹ́ ọmọ nínú ò lè fẹ́. I prefer to be his side chick right now because ẹ jẹ́ boyfriend and girlfriend ara wa. I think it's healthy, unlike kagbéra wa sílé, so I prefer being his side chick, honestly. Because what mo fẹ́ ló máa ṣe fún mi, ẹ̀kí fi ń ṣe, ó dẹ̀ máa respect me.
Lọ́kàn tiẹ̀ ń sì ta ló rò bóyá òun ni number one? Ṣé wọ́n ni number one ni àbí ìyàwó ẹ̀ lọ́dọ̀ ẹ̀?
Ah, àti nǹkan woman yẹn, àní woman yẹn sọ fún, ó sọ pé ó sọ fún òun pé tóun bá fẹ́ travel, pé kí ló ti ní ṣe máa ń dùn tá a bá fẹ́ travel báyìí náà. Ah, wípé inú òun máa ń dùn tó bá fẹ́ kúrò lé, kó tiẹ̀ kó fún un breathing space, kó ń dórun mọ́ òun. Ah, mo ní àbílẹ̀ kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Ah, ẹ wò ó, bọ̀bọ̀ ẹ tó bá rí mi, ó fẹ́ para ẹ̀ ni o. Every
Kí ló dé? Kí ló fìpò jẹ́ kó, kí ló dé tó fi fìpò yẹ kó ó jẹ́ kó rí bẹ́ẹ̀? Kí ló dé tó fi fìpò yẹ ó rí bẹ́ẹ̀? Ṣé nítorí bó ṣe ń do ẹ àbí bó ṣe ń do?
I don't know, mi mọ̀ bóyá ó jẹ́ ẹ máa ń choke ẹ̀ ni. I don't know, I don't even know. Ó kàn prefer, he prefer me o. Ah, ó prefer me, gbọ́mọ̀ kó prefer me. So mo dẹ̀ máa ń respect ẹ̀, so we respect each other, and ó dẹ̀ máa ń tọ́jú mi wọn bá tẹ̀. Èmi náà lè ṣe wọn bá, so àtàwọn ọba ló ti jókòó sí mi ṣọ, àjọ close mi, àjọ ṣe mi, àmọ́ bá mi gbé bá, àmọ́ bá ṣe God. Ó sọ fún mi, "Babe, this night, knocking alẹ́ yìí, ó máa knack mi sẹ́, kò sí nǹkan tó pé ẹ̀ṣẹ̀ ni tó wọn bá domi lálẹ́ ìṣẹ̀." Ah, mo ní kó ní sùúrù, kó yẹ kó dọ̀là, ó ní òun lè dúró, òun lè hold it, I can't bear it.
Tó ti wá wà ní, ṣó ti wá wà lọ́dọ̀ ẹ̀ báyìí?
Ó ti ẹ̀ drop mi, ló tún lọ hang around. Mo ní kó máa lọ, ló tún lọ hang ẹ wo. So it's just.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ béèrè láàárín èmi àti ẹ̀, ṣó lẹ́nìtì tó ṣe sára?
Mi ò ṣe anything fún àti Yínká, mo tó ń yà mí lẹ́nu nìyẹn. Mo ò ṣe nǹkan ọ̀pọ̀ yìí, bí eré tí mo ṣe fún yín náà ló kàn torí ẹ̀rù.
Eré wo ni wọ́n ṣe fún ẹ? Mélòó ló ń do láàárín ọ̀sẹ̀?
Ah, at least in a week, mo máa ń tó ọ̀pọ̀ ìjẹ́ tó jiná, dídó gidi tó jiná ni o.
Tó jiná, kí ló mìíràn dídó tó jiná? Báwo ló ṣe ń do? Fún mi ní style kan tó máa ń ṣe fún. Fún mi ní style ẹyọ kan tó máa ń ṣe fún. Sọ style ẹyọ kan tó máa ń ṣe fún mi. Mo dẹ̀ ṣe máa ń ṣe.
Ah, àti Yínká ṣe láàpin 69 lákọ́kọ́ bẹ̀rẹ̀. Mo fún kó bọ́ọ̀lù ẹsẹ̀, mo bá ṣeré, mo kó ẹ̀ ńlá mi, ṣe máa jẹra wa, trust. Ah, ẹ wọ Yínká, mo ṣe, I can't explain it, it's just too much. Like ìgbà míì bí kí n fọ́ scissors, ìgbà míì orí school ni màá ti ń tò nínú wa kitchen, inú mọ́ kitchen, wọ́n ní kékeré kan kitchen ìfẹ́ ni máa ń fọ́. Ìgbà míì inú mọ́tò ẹ̀, ah, kíkà ìwé láì pa tán. Ìgbà míì inú mọ́tò ẹ̀ báyìí, má ti di bí ọwọ́ ẹ̀ jọ́ ẹ̀ báyìí, máa lọ́ra yẹ̀ ìdí fún un, máa gbà sí fún bẹ́ẹ̀, ah, ó máa ń sunkún ni rẹ̀ wò. Ó tiẹ̀ máa lọ lé lálẹ́, mo sọ fún kó ṣàrà fún mi lẹ̀. Ẹ wò, ìyẹn mo ní kí n dá sí o. Ẹ ṣé máa.
Ẹ̀yin tẹ́ ń send video, ẹ má bínú, mi ì ní lè post ẹ̀ mọ́, mi ì ní lè post ẹ̀ mọ́ because ó ń reduce reach page mi, torí kò ń ṣe nǹkan táwọn èèyàn mọ̀ mí sí nìyẹn, so.
Send ẹ̀ sí yín.
Mi ì ní lè post ẹ̀ mọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ mo ti padà sí, I'm back to my normal. Ẹ kínní àwọn tí mo fi pé bóyá wọ́n máa jẹ ẹ̀bùn lọ́wọ́ mi lálẹ́ yìí, let me see. Àwọn the first obìnrin tó pè yẹn àtẹlẹ́, mo ti kọ nọ́mbà ẹ̀ sílẹ̀. Ṣé mo kọ́ ṣá? Okay, the first obìnrin tó pè yẹn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní tíṣà làwọn, àwọn ò ní ìdówó, àwọn kò fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó ń lọ ni, but I will still give because ó wù mí kí n fún wọn. Ẹ̀yin ọkùnrin, Mi ì fẹ́ fọkùnrin torí mo kàn mọ́mọ́ béèrè lọ́wọ́ ọkùnrin kí àwọn obìnrin lè mọ̀ pé at times when I come to say things outside, àwọn nǹkan tí mo bá rí lọ́dọ̀ yín ló máa ń lead mi láti wá sọ nǹkan tí mo fẹ́ sọ. And again, ẹlòmíì máa wá share experience ẹ̀ pẹ̀lú mi, tèmi gan ò tẹ̀ nímọ̀ pé irú nǹkan báyẹn ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó lé wà láì, ẹ̀yin ní number two, number three, number four, ẹ̀ kì í ṣe number one. And bí ẹ ṣe máa wá ń fọwọ́ lálẹ̀ pé, "Ah, what do you mean I'm supposed to be priority?" Ó lè jẹ́ priority tó bu ẹ ò bá ti dùn, tó bu ẹ bá ti ń lé sórí ẹni tó ní okó ló lọ. Ayé àtijọ́ ní ọlọ́bẹ̀ ló lọ́kọ, ọlọ́mọ ló lọ́kọ. Bàbá ńlá rọ́ ni o, olóbò ló lọ́kọ. Tí ọkọ ẹ bá ti kó sínú páńpẹ́ òbò, ó ti tán nìyẹn. Àmúdẹ máa ń sọ nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlè ń gbà míì, wọn ò fẹ́ fẹ́ ọkọ yín, wọ́n kàn fẹ́ jẹ́ ń bẹ̀ ní bọ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀ ṣe wá ń ṣe, wọ́n á ní pé yá, go to hell. Nígbà míì gan, ìwà ọkùnrin, ìwà obìnrin míì ló máa jẹ́ ká lè mọ̀ pé, ah, ọkùnrin láti jẹ́ pé ó ní àwọn qualities, ó láwọn nǹkan tó dáa tí bèbí fi ń jà báyìí, tó fi ń stroke, tó fi ń ṣe kíní lórí ẹ̀. Wọ́n wá tẹ̀pa sí ọkùnrin yẹn pé yes, èyí lè ní jẹ́ bọ̀ yí pé bóyá ìwà ẹ̀ kan àbí agídí ẹ̀ kan ó lè stop ẹ from cheating. Kọkùnrin cheat, èmi ò kà sí cheating, èmi kà sí exercise tó máa ń mú okó le ni, exercise tó máa ń mú okó ṣiṣẹ́ dáadáa. Tó bá ti mọ̀ wípé o ò fẹ́ kán bẹ́ẹ̀ dóko ọkọ ẹ, torí ọkùnrin tí ò bá dóbò míì, okó ẹ máa tètè lọ sílé ibi tó ti wá. Tó bá ti wá mọ̀ pé ò fẹ́ kán bẹ́ẹ̀ dóko ọkọ ẹ, lọ fẹ́ ẹni tó ti wà ní 65, ẹni tó ti ṣèta, tó ti sú, ẹni tó jẹ́ pé tó bá rí òbò kò lè ṣe nǹkan kan fún mọ́. Àwọn ọkùnrin kan wà nísìnyí tó jẹ́ pé kò sí bóbìnrin ṣe obìnrin yẹn ṣe lè fáìn tó, má kàn wò báyìí pé ẹran kí la jẹ rí, I need oko. Àwọn ẹnìkan sọ pé I need oko, bí wọ́n kàn wò pé ẹran kí la jẹ rí, ẹran kí la jẹ rí, má kàn máa wò pé ẹran kí la jẹ rí ni. Bóyá tó bá dijọ́ Sunday, má ṣe ètò mo fẹ́ oko, máa ṣe ní àárọ̀ Sunday. Ah, mo ń ṣiṣẹ́ Sunday. Ọ̀làdé ni mo fẹ́ ṣe appreciation show. Ok, tó bá di next week Tuesday, màá ṣe ètò kan, mo fẹ́ràn oko àbí mo fẹ́ oko. So gbogbo obìnrin tó bá fẹ́ oko, wọ́n máa pè wọlé. Àwọn ọkùnrin náà tó bá ní oko gidi lábẹ́, wọ́n á máa gbọ́ báwọn obìnrin yẹn ṣe ń pè. Èèyàn méjì ló jẹ, èèyàn mélòó ló pè léni tó jóbìnrin? Èèyàn mẹ́ta ló jẹ ẹ̀bùn fún obìnrin lénìí, and àwọn mẹ́ta yẹn, màá fún wọn ní 25,000 give away. So tó bá di ẹni tó sì mo ní ìdí ẹnìkan, ó kù èèyàn kan tó jẹ ẹ̀bùn ilẹ̀ Kétu. Nọ́mbà ẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú 0803. The last four numbers ó ní 1061, 1061. The last four numbers, 1061. Mo skip nọ́mbà àárín yẹn. Then ẹni tó jẹ́ tilẹ̀ Ìbàdàn yẹn, ẹ padà pè mí kí n lè fún yín ní nọ́mbà ẹni tẹ́ máa pè, tẹ́ máa lọ gba ìwé ilẹ̀ yín, tẹ́ dẹ̀ máa lọ síbẹ̀. Then ẹni tó jẹ́ ilẹ̀ tí Mòwe, tó bá ní ẹni tó máa lọ bẹ́ẹ̀ gbà á, kó sọ fún mi. And I'm going to announce her name. Àṣàkẹ́ Tanímọ̀lá ni, because ó wà ní Libya, kò tiẹ̀ mọ̀. Ó ti bá mi sọ̀rọ̀ lánàá, àtijọ́ sọ̀rọ̀, mi ò fún lára pé òun ló gba second, òun ló gba ilẹ̀ Mòwe. Kò tiẹ̀ sọ torí òun ò tiẹ̀ ever mọ̀ pé òun tiẹ̀ pè ní time yẹn. But bí mo ṣe pick number yẹn níwájú ọlọ́ àti wọ́n á pé atalélẹ́yìí, mo wá rí i pé òun ni. So Àṣàkẹ́ Tanímọ̀lá ló jẹ ilẹ̀ Mòwe. Èèyàn tó jẹ first one yẹn, òun ni mo sì ń dúró dè. Tí n bá ti wá rí, màá give ẹ̀ fún ẹlòmíì tí n bá ti ní call log ẹ̀ tí mo rí pé ó pè maybe after that time tó màá fún or mo lè gbé fún ìkan náà àwọn tó fún ẹni tó gba second, kí ẹni tí mo máa wá fún ní first, ẹni tó gba second yẹn, mo lè gbé first yẹn fún. So kí wá kọ á throw ẹni second yẹn kíkọ ẹni tó dẹ̀ gba third, mo lè gbé second fún, kí wá throw third out tí ẹni tó gba first ò bá ti get in touch pẹ̀lú mi. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, wọ́n ṣe promo lọ́wọ́. Ẹni tó ra nine plots lánàá, ẹ jọ̀ọ́, ẹ padà kọ sí mi kí n lè send receipt yín sí yín o. Ẹ jọ̀ọ́, wọ́n ṣe promo lọ́wọ́ o. One week ní promo yẹn, birthday promo. Tó bá di ọ̀la, màá ṣe appreciation show.
Tó bá dijọ́ Tuesday, màá gbé show Ta ló fẹ́ okó, màá gbé jáde. Àwọn obìnrin ló ní show yẹn, so àwọn ọkùnrin á dẹ̀ máa gbọ́. Tó bá ní ẹni tó fẹ́ ń bẹ̀, Ta ló fẹ́ okó, ó lè lead sí serious relationship. Ẹ kàn lè rò bíyà okó ni, ó lè lead sí relationship. Èèyàn lè rò pé òun máa dó ẹ lásán, kó dó ẹ kó má lè fi ẹ lẹ̀. Èèyàn dẹ̀ lè rò bí òun ò ní dó ẹ lásán, kó meet ẹ kó fi ẹ lẹ̀. So má ní Ta ló fẹ́ okó, mo kàn name ẹ ní pé Ta ló fẹ́ okó. So it's going to be program obìnrin. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Àápàdé ní ọjọ́ ní ọ̀la fún appreciation show. Àádẹ́ pàdé fún mo dẹ̀ lè ṣe ètò Ta ló fẹ́ okó yẹn lọ́la. Ó dàárọ̀.